Níwọ̀nba ìgbà tí kábíyèsí ò sọ wípé àwọn ò ní ká má pariwo Wùnmí, níwọ̀nba ìgbà tí kábíyèsí ò sọ wípé àwọn ò mọ̀ ń pa voice note yìí, wípé ẹni yìí wọ́n ò disclaim voice note, pé irọ́ ni wọ́n ń pa nínú voice note. The only thing tí wọ́n ń try láti ṣe ni pé kí wọ́n silence àwọn èèyàn kán má sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Níwọ̀nba ìgbà tí kábíyèsí ò ti sọ pé voice note yìí fake ni, tó jẹ́ pé wọ́n ń fight battle yẹn láti paná gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni, wọ́n sọ pé voice note yìí fake ni, wọ́n dẹ̀ sọ pé ẹni tó wà ń bẹ̀ kò kí ń ṣe PA àwọn. So yẹn mean pé voice note yìí original ni, and we are allowed to listen to it time without number, nígbà tó ti sọ pé fake ni voice note yìí. Am I communicating? So we are allowed to listen to it as much as we can. Àbí òye yín? So we are allowed to listen to it. Am I communicating? Because èmi expect pé ó yẹ kán wá disclaim, debunk eléyìí pé náà yìí o kò ń ṣe PA mi o, mi ò mọ̀ ń pa ẹ̀ o, mi ò mọ̀ ẹni tí o. Kàkà kí wọ́n debunk, kábíyèsí náà ń bá wa jà ni. Kábíyèsí náà ti lọ gba lọ́ọ̀yà lórí wa. Kábíyèsí ti lọ gba lọ́ọ̀yà lórí wa lórí ọ̀rọ̀ yìí. So by then, ẹ má bú kábíyèsí níbí báyìí, ẹ má bú kábíyèsí o. Òótọ́ ọ̀rọ̀ òdẹ̀ lè ní ká má sọ òun. Tẹ bá lóòótọ́ ọ̀rọ̀ tẹ fẹ́ sọ, ìsàlá tó sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share lórí Facebook. So am I make any sense? Ẹ má bu ọba. Níwọ̀n ọba tí ọba ò ti sọ pé voice note yìí fake ni, wípé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀, tó jẹ́ pé wọ́n wá bọ́n ṣe fẹ́ lé arífámú, wọ́n wá bọ́n ṣe fẹ́ lé Westo mu ni, ìyẹn ò kàn wá. We keep saying, àwa ó máa wí ní tiwa. Tẹ́bálẹ̀ gbọ́hun tá ń sọ, àwa ó máa wí ní tiwa. Tẹ́bálẹ̀ gbọ́hun tá ń sọ, a ò ní yé sọ́kòsọ ọjà. Ọba Elégùṣì ló tún kọjá àyè o.
Àrífà ńlá.
Ẹ má dẹ̀ gbàgbé wípé bí wọ́n ṣe mú Arífá, ìwò tí wọ́n ń wo àparò títí wa náà bí kan fi dálá ni o. Wọ́n ń wò wá bíi pé tó bá yẹ pé agbára kan wà tó lè fi múru wa yìí náà ni, wọ́n á ti ṣe láti mú irú wa yìí bẹ́ẹ̀. Ọlọ́run mú jù wọ́n lọ. Ọlọ́run jẹ̀dá wípé agbára wọn Nàìjíríà ń bẹ́ẹ̀ náà ló mọ, kò kọjá Dublin, kò kọjá airport Lagos State yẹn. Tí agbára yẹn bá ti dé Lagos State, ó gbọ́dọ̀ ti wọ̀rọ̀kọ̀tọ̀ ni, wọ́n gbọ́dọ̀ gbàgbára sílẹ̀. Kí ló kọ airport yẹn? Ṣe bẹ́ẹ̀ ni airport wa Nàìjíríà. Agbára wọn ló dé. Tó bá ti dé agbára wọn, wọ́n gbọ́dọ̀ gbé agbára wọn sílẹ̀ ni, because agbára wọn ò kọjá bẹ̀ yẹn. Níwọ̀n bàtà agbára wọn ò bá ti kọjá bẹ̀ yẹn, yá wa.
Hello, Mr. Alhaji Sneh, káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣe rí lánàá lórí Aristocrat àbí kí lẹ tí ń pè? Ó fún wa ní ìtì pé federal lọ ti wọ́n ti toṣẹ́ Darosha, wípé he has nothing to do pẹ̀lú àwọn tó wà ní legal team bàbá Mohbad. Ó dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé lẹ́nìí Darosha wọ́n ti compulsory ẹ̀ pé ó tiẹ̀ ti sọ fún wọn pé òun pọ̀ ní pàǹtì. Bó ṣe wá rí Mr. Muiwa yìí, ó ba nǹkan jẹ́. Ṣe rí, ẹ má jẹ́ ká Mr. Latisne, ẹ máa ń bá bàbá sọ̀rọ̀. Mr. Muiwa ò fẹ́ justice o. Òótọ́ ni màá sọ fún yín láàárọ̀ yìí. Ó dẹ̀ ń sá wa padà. Ṣé mo pé mo pè sórí iṣẹ́ òyìnjọ kan, mo ní Mr. Muiwa ló jẹ́ kó máa dáwó sí GoFundMe yẹn, pé kò jẹ́ kó le jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí lórí Mr. Aristocrat àbí kílẹ̀ tí ń pè lánàá, ìgbà tí torí pé Bukky bọ́ síta wá ṣe show, ó ní wọn ò lè kówó fún Mr. Odumosu, pé owó tó fẹ́ gbà ti pọ̀ jù. Ó sọ a lot of àṣírí Mr. Muiwa.
Ẹ̀bẹ̀ tá a ti mọ́mi wa á ti sọ̀rọ̀ yìí lánàá náà, á ti sọ̀rọ̀ yìí lánàá, á dẹ̀ ti.
Mr. Muiwa náà ti sọ. Ẹ máa gbọ́, ẹ tí gbọ́n tó ṣẹlẹ̀ lálẹ́ àná náà, ẹ gbọ́n tó ṣẹlẹ̀ lálẹ́ àná.
Ó yá, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ti sọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Mr. Muiwa pe emergency meeting lánàá lórí Lady Rhymes. Mr. Muiwa bọ́ síbẹ̀, ó náà ti disturb gbogbo group, pé nǹkan ó bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀.
Ó ní òun nìkan lòun ní access sí gbogbo nǹkan. Ó ní ẹni tó bá fẹ́ bóun sọ̀rọ̀, kó wá bóun sọ̀rọ̀ direct. Òun ò fẹ́ kí group kankan ṣẹlẹ̀. Ó ní òun kẹ̀rẹ́, òun ni wọ́n sì mú fún authority fún bàbá Mohbad, pé òun ló yìí gba power of attorney fún, pé ọ̀tí tí ó ṣàdẹ̀ ń bó ń bẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, wọn ò béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n kàn jáyàn. Ṣe rí àwọn Lady Crush, ẹ wo bó ṣe blog lady yẹn lórí Instagram àti everywhere, tó gbójú ẹ̀ síta, tó encourage àwọn láti dáwọ́ yẹn débẹ̀ yẹn. Mr Muiwa bọ́tà wá yẹ̀yẹ́. Wọ́n dẹ̀ ń sọ pé Mr Muiwa, tẹ bá ti pè pé báyìí lè ṣe fẹ́ ṣe kan, wọ́n náà sọ fún yín pé you can't breathe more than the bereaved. Ìgbé èlò ló fẹ́ kó gbẹ́nu kò nínú justice for Mohbad yìí. Tẹ bá ti rí i pé nǹkan fẹ́ bọ́ sí, ẹ lọ study pattern Mr Muiwa. Òun ló máa bọ́ta tó máa wá ba nǹkan jẹ́. So ìgbà tí Mr Muiwa ní everybody má wàá dá sí ọ̀rọ̀ bó ṣe fẹ́ control accountability àti everything fóun, àwọn èèyàn máa yọwọ́ wọn kúrò ní GoFundMe yẹn.
Bóyá kí n lọ wá Mr Muiwa, kí n gbé wọn wá síbí báyìí. Mi ò gbé wọn wá rí.
Ẹ má gbé wá, ẹ má gbé wá. Bàbá ní kẹ bá sọ̀rọ̀ tí bàbá bá fẹ́ ṣe justice.
Ẹ jọ, ẹ jẹ́ kán gbé wọn wá, ẹ jẹ́ a gbọ́ tẹnu wọn.
Mr Muiwa tó máa sọ̀rọ̀ bíi kélékélé ni bàbá láti yọ Mr Muiwa. Ẹ má jẹ tọ̀ yìí, tẹ́ ẹ bá yọ Mr Muiwa within today or tomorrow, tí report bá ti pọ̀ jù, wọ́n máa flag GoFundMe yẹn lẹ̀. Wọ́n dẹ̀ wá sọ lánàá yẹn lórí Mr Arekosprat or whatever pé bá ti get solution lórí Ṣítù máa San Ṣítù máa bọ́ta, máa yọ owó ẹ̀ ní ṣé ibi tí bàbá fẹ́ nìyẹn. Bàbá ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ Mr Muiwa. Ṣé ẹ mọ̀ pé Mr Muiwa ò fẹ́ justice? Tẹ́yìn bá pe Mr Muiwa lẹ́yìn, ẹ má jẹ́ kó tọ̀ yín. Wọ́n máa sọ fáwọn èèyàn pé kí ló tó káyé lára tó tó yìí. Èmi ò mọ wáyé tí bàbá ṣe lè mú Mr Muiwa. Bàbá lè mú Mr Muiwa as a power of attorney, but wọ́n mẹ́yàn méjì, wọ́n mẹ́yàn mẹ́ta fún power of attorney. Torí kan tó ṣe mẹ́yàn méjì, èèyàn mẹ́ta ni wípé ìyàn kò ní gbàbọ̀dé fún èèyàn kan. Gbogbo àti bàbá dè gbé gbogbo ẹ̀ fún Mr Muiwa. Ṣé rí gbogbo yẹ̀yẹ́ yìí, bàbá ni o, kò ń ṣe Mr Muiwa o.
Ó ti gbọ́.
Nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn.
Ó ti gbọ́.
Ṣé ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ṣe ní ká gbé bọ̀dà Muiwa wá ni? Ikọ̀ complaining ti ń pọ̀ jù.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ káàsán bọ̀dà Láti.
Hello.
For èmi o.
Hello.
Even gan.
Ẹ jọ, ẹ hold on, ẹ jọ, ẹ káàsán.
Ẹ wò ó, ṣe rí justice for Mohbad tá à ń ṣe rí, àwọn àrífín kan tí ń wọnú ẹ̀ tí kò yẹ kó máa wọnú ẹ̀ o. Mo send kinní kan sí yín nísìn, ẹ lọ play ẹ̀, but mi ì fẹ́ kẹ́ play ní public, ẹ kọ́ lọ play ẹ̀, kẹ́ lọ gbọ́nà. Àìwú nonsense wo nìyẹn?
Ṣé ní orí nọ́mbà ìlú fi sẹ̀?
Ẹ lọ gbọ́ Lórí nọ́mbà yìí mo send ẹ̀ sí, ẹ lọ gbọ́, ẹ má play ẹ̀ ní public, ẹ lọ gbọ́. Tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ní nọ́mbà ẹ̀ nìyẹn, kẹ́ pẹ́ nìyẹn nísìnyí, kó off show tó ń ṣe lọ́wọ́ yìí. Irú nonsense wo ni ní public?
Jẹ́ ń lọ gbọ́.
Ah.
You are a man of your word. PA kábíyèsí ló ń sọ̀rọ̀.
PA kábíyèsí, ẹ káàsán, mo ti bá yín chat rí.
Bẹ́ẹ̀ ni, native daughter sọ̀rọ̀ last year. Nígbà kan báyìí.
Ok, mo ti rántí. Ẹ káàsán sà.
Torí kábíyèsí ló rán mi sí ẹ o. Kábíyèsí ló rán mi sí ẹ.
Ṣé kò lè sà?
Torí gbogbo àṣírí tó ń tú, inú kábíyèsí ò dùn sí rárá. Inú kábíyèsí ò dùn sí rárá. Ó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí kábíyèsí ọba gba lórí gbogbo. Àmọ́ ẹ tó wà nílẹ̀ yìí, o ti fẹ́ máa fi ìbéèrè lọ́wọ́ ẹ̀. Èló ló fẹ́? Èló ló fẹ́? Èló ló fẹ́? Kò ní price yẹn tí àwọn ọ̀rọ̀ yóò fi ní máa jáde mọ́.
Arafat Perry.
Sàámú wa pẹ̀lú yín.
Wẹ́ send, mo send ọkọ̀ sẹ́, sáré wo fídíò tí wọ́n send sí mi.
Ok, send nǹkan sí mi, ok, máa check nsìn.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Sà, ẹ ṣe. Ẹ mọ̀ pé the last time tẹ bá mi sọ̀rọ̀ náà, ẹ ní kí n try káwọn èèyàn má bully, kọ́ má pè picture kábíyèsí sẹ́gbẹ̀ẹ́ picture.
Wàhálà tí ṣe
Ẹ
ṣe ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Mi ò ní nọ́mbà ẹ̀.
Wọ́n ń stream ẹ̀ burúkú burúkú lọ́wọ́ yẹn, táwọn tọ̀hún yẹn bẹ̀ ti ń ṣe ẹ̀yẹ burúkú. Irú nonsense wo ni lórí show? Kí ló fà gbogbo nonsense yìí náà? Kí ló ń jà fún justice fún? Àmì pélé ti pọ̀ jù o. Kí ló fà gbogbo nonsense eléyìí náà? Ó sì wà lórí show bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn ará Nàìjíríà yìí. Mò ń bọ̀ o. Tí ó ti rí àrà Perry.
I no be fool.
I no see Maggi
See, you don't know the person they work with. You don't know the person they work with.
But you don't know am before, na the reason why me sef I no talk again.
Lampard, mute.
You ask am if you come meet me say truly.
Lampard, mute now.
Na you come as you come dey tell mommy say me I no give am.
Perry. Ẹ bá wa ṣe àkíní. A lot is going on on Daddy York platform. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.
Fún àwọn tí mú mi yọ̀ọ̀kì wọlé máa gbà lé níṣẹ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ mú kíní màálù wá. Ìwo màálù, ẹ bá faṣọ rẹ́ẹ̀dì sí lára, ẹ bá fi epo ọtí, ẹ bá fi epo ẹ.
Kí ló kọ Kí ló kọ ọ̀bọ yìí náà? Papariano àbí kí ló ń pè é?
Perkins, Perkins.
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 Perkins ló lọ ń ṣe show fún York. Kí lẹ ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ York? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Wọ́n kàn yanjú nǹkan tí màmá yẹn pè yín wọlé fún ni lórí ọ̀rọ̀ bọ̀dá Múyìwá ni. Kí bàbá rántí pé Darosha ló ṣekú pa, ló ta Mohbad síta. Kí bàbá ṣọ́ra lọ́ra Múyìwá yìí o.
Ẹni tó ń ṣẹlẹ̀ yìí, result of nǹkan tí Mr. Muyiwa dálẹ̀ òun lẹ́rìn yẹn. Ó fúlì bàbá, ó jẹ́ kí jẹ́ kó wá wo show yìí láàárọ̀ yìí.
Gba ẹ wo ẹ màmá Ẹ fi ọ̀rọ̀ máa yìí sílẹ̀ fún Ẹ sì filẹ̀ náà ẹ má.
Ẹ ṣé dàbọ̀. Mi ní purọ́ fún yín. Nǹkan tó dálẹ̀ nìyẹn. Ẹ mọ̀ tí bàbá yìí ṣe ń ṣe báyìí torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá pẹ̀tọ́ dárúkọ Gòrẹ́sì sínú ẹ̀ tí Mr. Muyiwa náà yọ gbogbo wọn ní group Gòrẹ́sì kìíní kan kìíní kan. Wọ́n believe pé àwọn kan ló sọ fún Mr. Muyiwa tó ṣe òun ni bọ̀bọ́ ìbẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ò mo sọ fún yín pé mo wo show yẹn lánàá. Mi ò mọ̀ bóyá àwọn other opponent máa kọ́ ọ̀tẹ̀ bá àwọn náà wò. Ẹ ṣé, ó dàbọ̀.
Lampard, tí má ti gbé wọlé tó bá mute mi ní gbé wọlé mọ́ ọ. Báwo ló ṣe máa wọlé tó ní mute tẹ́lẹ̀? Hello.
Hello, hello, Daddy yóò ṣe wá pa.
Èmi ò ṣe Daddy yóò.
Ẹ àbí mo bẹ́ Daddy yóò daddy àbí?
Mi ò ṣe York daddy.
Ẹ sorry, ẹ má bínú sábà.
Ẹ ní láti mẹ́tẹ́ fẹ́ pè náà first. Hello.
Hello, brother àti ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àpò ètò. Mo kí gbogbo panelists, mo dẹ̀ kí gbogbo commentator.
Ẹ ṣé.
Brother Lati, you have a lot of work to do in sense that Mr. Muyiwa might destroy everything. This man came live yesterday on a Whisper something program and he was vomiting rubbish. Ẹ jọ̀ọ́, ta ló lè fi ara ẹ̀ lẹ́mìí Nàìjíríà bíi Gẹ̀ẹ́sì tó ń sá kiri lọ́tùn, tó ń sá kiri lósì? Àwọn crunch queen, àwọn chairman ní o, Andy ní o, tó fira wọn sílẹ̀, Bukky Jesse pé àwọn fẹ́ accountability. Tẹ bá dẹ̀ notice nínú ọ̀rọ̀ tí Bukky sọ níjọ́ tó jáde, Bukky sọ wípé by Saturday àwọn fẹ́ gba accountability. The same thing náà ni Andy sọ lé ní ọ̀dọ̀ Daddy York ní sí pé àwọn sọ wípé àwọn fẹ́ wo accountability, bówó ṣe wọlé, bó ṣe ń ná ní Access Bank tàwọn. Àwọn dẹ̀ jọ ṣe mí ti pé by Saturday, àfi tí Mr. Muyiwa jáde lánàá tó ní rárá o, òun ti dissolve gbogbo wọn. Kí ló dé fà ní wípé bossman ó ní Mr. Muyiwa pò òun pé kóun wá in charge, kóun create another structure, another group, just only because every bossman, Mr. Muyiwa àti Yeye Kudi, they are in together.
Yèyé Kúdí ò dẹ̀ sí níbi nǹkan gidi, ibi tó ti máa jẹ ló mọ̀. Ṣẹ́rí, bàbá ló máa lose. Mi ní parọ́ fún yín, Mr. Lati, bàbá ló máa lose, because all what we are going to do for baba now, we will flag all the GoFundMe. We are going out in batch now. A máa flag gbogbo GoFundMe yẹn wálẹ̀. And tí wọ́n bá bí wo mi ní sọ pé tó bá bí bàbá dá owó tí Bukky sọ fún wọn pa accountability ní Access Bank kọ́ máa gbé jáde Saturday, we will come out in full force fún bàbá Mohbad. Tó yẹ pé bàbá yẹn kọ́ wà, tó yẹ pé he doesn't have sense, wọn lè sọ̀rọ̀ on his own, wọn ò ní ọpọlọ láti sọ̀rọ̀ fúnra wọn, láti lè máa sọ wípé Mr. Muiwa kan òun ló fẹ́ dúró. Ṣé mo nǹkan tí Gorestin pass through ní Nàìjíríà bẹ́ẹ̀ ṣe àbíkà bọ́lá láti máa yẹ dúró tán, òun ló sá lọ sọ́tún, òun ló sá lọ sósì. Wọ́n ní wọ́n sọ fún Mr. Muiwa pé lọ́ọ̀yà Arífá fẹ́ gba 700,000, lọ́ọ̀yà tó fẹ́ dó fún ẹwẹ́wẹ́sítò ₦1 million. Wọ́n ní òkè àwọn people náà wọ́n ń jà fún justice ni, ẹ try, ẹ jẹ́ kí wọ́n fún wọn ní bó tẹ̀ jẹ́ 500 kọ́fílẹ̀ 700 náà. Àwọn náà wọ́n á ti ṣe kí ni, wọ́n á sọ̀rọ̀ ní seven one, no, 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 200,000, 200. Kí ni 200,000 fẹ́ràn?
Ṣówó ẹ̀
ni? Ṣé òun ló dá owó ni tó ń control, tó ní nǹkan tóun bá ti sọ ni? I am telling you, bọ̀dá Lati, tẹ́ ẹ bá bọ́ síta ní kẹ́ pé bàbá, he will suffer it. Mi lè parọ́ fún yín, bàbá will suffer it, because any moment from now, ẹ máa lọ sórí IG, ẹ máa rí nǹkan tí wọ́n máa ṣe fún bàbá, because the plan is already on ground. Ẹ wo, wọ́n máa flag gbogbo owó yẹn down down. And Access Bank in plan tí wọ́n ní fún bàbá lórí Access Bank, EFCC gan á gbé bàbá tí ò bá ṣọ́ra. Tó yẹ pé Mr. Muiwa nìkan ló lè máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, he doesn't have say. Ṣé Mr. Muiwa lọmọ ẹ̀kú ni? Tó bá tẹ̀ jẹ́ gun ẹ̀ tó kó wà lamẹ́ríkà torí pé.
Complain Mr. Muiwa ẹ̀ ti pọ̀ jù, complain ìtọ́ lórí ẹ̀ ti pọ̀ jù.
Irọ́, kò tẹ̀ sọ̀rọ̀ pé complain Mr. Muiwa, bàbá gangan ló ní lọ́wọ́. Tó bá fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ká máa analyse ẹ̀, a máa dúró lórí ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ pé ó ní lọ́wọ́, ó dẹ̀ ní lọ́wọ́ lóòótọ́. If you cannot stand on his word, kó dúró, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
Perry.
Kó kọ́ sí kó máa kó sí aṣọ kérúbù rádaràda kan káàkiri, kó máa ná lọ kó sáṣọ kérúbù. Ìyẹn kọ́ ni kókó. That one is not a justice. Aṣọ kérúbù kankan ò lè gba justice fún wọn. Kẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n bọ̀ dànù. Tó bá lọ sí court, kí wọ́n wọ shirt, kí wọ́n wọ jeans, kó lọ sí court, kó yẹ kó sá aṣọ kérúbù. Ìyẹn ò lè deceive Nàìjíríà.
Abọ́dá àti kí lẹ sọ?
Of him. He's getting too much of him.
Mo ti fẹ́ lọ.
Ok, mo wà ń bí.
Ok. Máa
He's getting too much of him. Tí ẹ bá lè tètè pé bàbá yẹn sí order, he will lose.
Màá try lápè bàbá ń sìn. Màá pe bàbá ń sìn. Máa mú ọ̀rọ̀ tán.
Hello, Mr. Latifẹ́, ṣe rí, ẹ jẹ́ n sọ kankan nípa ti Arífà yẹn àti Westo. Wọ́n ní wọ́n ti kọ ṣẹ́ẹ̀kì 700,000 jáde fún Arífà. Wọ́n dẹ̀ ti kọ ṣẹ́ẹ̀kì wọn owó ti Mr. Mo ti gbọ́ lórí Aristocrat àbíyàn kan sọ, Mr. Chiama pè wọlé síbẹ̀. Wọ́n dẹ̀ ti sanwó Westo fún Mr. Wahab Shitu. But wọ́n ní wọ́n bá Mr. Muiwa fà á ni. Wọ́n nígbà tó sọ fún Mr. Muiwa pé ó máa sanwó fún àwọn people yìí, ipò ẹni pé gbogbo pẹ̀lú gbogbo nǹkan tí pé gbogbo tó bá ń jàjàgbara yìí fún Mohbad. Wọ́n ní Mr. Muiwa sọ pé no, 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 wọ́n kì fún kó tó lè sọ ni. Wọ́n ló sọ pé ṣé Àrífà Alájogún, ṣé kò gba lion ni, ṣé kò gba gift ni, ipò owó yẹn ni kò fi lọ san. Àwọn ọ̀nà wa bẹ̀rẹ̀, wọ́n bá fa lọ bá fa bọ̀ṣà, wọ́n náà kọ ṣẹ́ẹ̀kì yẹn jáde, wọ́n náà ti kọ́ jáde. Wọ́n ní wọn wàá mọ̀ bí ó ti dọ́wọ́ lọ́yẹ̀. Wọ́n ní 100% paid ni wọ́n kọ jáde. Ṣé rí gbogbo nǹkan tí Chiama àti Queen Conch, gbogbo nǹkan tó ń bá Mr. Muiwa fà rè, tí Mr. Muiwa ò fẹ́ kẹ́ anybody ní stay. Mr. Muiwa tí ò dáwó, ó fẹ́ máa control. Tó bá ti béèrè accountability, Mr. Muiwa máa kọ́ tiwọn. Ṣé dẹ̀ rí, mo máa ń tẹnu mọ́, ṣé rí Bossman, ó wà ní ẹni tó ń ba kìíní jẹ́. Bossman, ẹ lọ wo gbogbo àwọn tó dáwó sí GoFundMe yẹn, kò sówó Bossman bẹ́ẹ̀, but Bossman fẹ́ máa control. Ṣé rí bàbá, òun ni kẹ́ ẹ bá so tọ̀rọ̀ tó bàbá máa ṣe fún bàbá yẹn, ọlọ́mọ yẹn kó lọ fẹ́ commit suicide. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ̀yin kọ́ láàyè, ọ̀rọ̀ yín ti sú mi. Perry.
Yes, I'm here. I'm here.
Ẹ bẹ̀rẹ̀.
Bọ̀dá Láti ṣá lè sọ̀rọ̀.
Ẹ hold on, Ayọ̀mídé, ọkọ̀ òsín bílẹ̀ ni kò dákẹ́ ẹnu ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ jọ, kí ni topic tẹ́ ń sọ náà? Mo tẹ̀ gbọ́.
Wọ́n ti change tí ò mọ́ mi lọ́wọ́.
Láti Láti sílẹ̀.
Bọ̀dá Kúnlé, màá já yín bọ́lá tẹ́ bá mute ń bẹ̀ yẹn.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo fẹ́ bọ́lẹ̀.
Ó yá, ó yá, ń gbọ́ yín. Mo ń bá wọn ṣeré ni.
The best way ẹ rí
Ẹ ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn, ẹja bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà níbi tá a Mo ń bọ̀.
The best option tẹ́ máa sọ ni wípé The best option tẹ́ máa sọ ni wípé kí Bukky Jesse, àwọn York Daddy, àwọn Zagi kan create another GoFundMe, kan jẹ́ kan block GoFundMe yẹ, kẹ́ni má fowó sí mọ́, kan create tí ò ní sí ọwọ́ Mr.
Bẹ́ẹ̀rì, mò ń bọ̀.
Muyiwa ń bẹ̀, kan create tí ò ní sí ọwọ́ Muyiwa yẹn bẹ̀.
Torí wàhálà Mr. Muyiwa, tí wàhálà Mr.
Muyiwa yẹn gan, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, 100% Muyiwa yẹn Muyiwa yẹn, Muyiwa yẹn ṣiṣẹ́ pẹ̀lú àwọn Wùmí 100%.
Muyiwa ibà ti pọ̀ jù, èmi á stop justice for Mohbad o. A ṣe justice kan kò lè tó gbogbo wàhálà báyìí.
Ó jẹ́ pé tó bá ti fẹ́ rí solution sí nǹkan ló máa ń wá láti dàrú.
Ó máa máa fáwa ní tough time ṣe ni.
Ẹ jẹ́ kán stop GoFundMe sórí kí ni ẹ kí Bukky Jesse ṣe so kó ní gbogbo àwọn fans ẹ̀ tán ti fowó síbẹ̀ tán create mi kán dẹ̀ kán withdraw owó kún bẹ́ẹ̀.
Fúlàní tí máa pe bàbá náà.
That's the best option tán lè ṣe. Ẹ má wulẹ̀ bá wọn drag ẹ̀. O Muyiwa kò dá ₦1 rí. Ẹ tó tún gba owó lọ́wọ́ bàbá Mohbad, tó tún gba owó lọ́wọ́ rẹ̀. The best option nìyẹn. Kán create GoFundMe mi, a lot of people ó wà tó lè create, àwọn èèyàn gbé làbọ̀ gbé everywhere tán lè create another one. Kán dẹ̀ máa lo báǹkì bàbá Mohbad tán ti mọ̀ tẹ́lẹ̀ yẹn, kán máa lo yẹn. Tán bá máa open another bank fún bàbá Mohbad, kán open ẹ̀, kán fi yẹn sí, kán dẹ̀ lò, kó mọ̀ jẹ́ pé bàbá yẹn, kán mọ̀ jẹ́ kẹ́ni bùlásẹ̀ sí kìíní yẹn ju bàbá yẹn nìkan lọ. Kán dẹ̀ create GoFundMe mi, kán di gbogbo àwọn yẹn withdraw wọn kó ní ìtùnú àkáǹtì yẹn. Nǹkan lè ṣe within 2 1 days ni, kò jù bẹ́ẹ̀ lọ. Kán ilẹ̀ lórí Bosman tó yẹ kó ń bú bàbá Mohbad, Bosman tó ń bú Mr Muyiwa tó ń bú ogun yìí, àwọn ní Muyiwa tó lọ padà bá pé kán jọ ṣe committee. Bosman tó ń bú wọn káàkiri, tó ń bú go fún everything.
Bóyá ó ti gbà bọ̀dì.
Ah, ah, it's common sense now. So náà ni because everything náà ní sọ pé wọ́n àwọn Bukky Jesse ti expose ẹ pé ẹ fẹ́ mọ yọ owó kankan kan báyẹn, ó sáré lọ bá àwọn tán bú bàbá Mohbad tán sí kínní, ó lọ lìkì mọ́ wọn. It's common sense.
Ilé gbà
The best ni kan bring it down, go for me head down kan káwọn yẹn kò jẹ́ ní gbogbo àwọn tó fún sí kí Bukky Jesse kó ṣe so everybody tó fún sí kán lọ máa withdraw wọn padà kó bẹ́ẹ̀, everybody lè yọ wọn, kán bá yọ wọn kó bẹ́ẹ̀, kán dẹ̀ create another go for me tí ò sí kankan kó tó involve me one bẹ́ẹ̀.
Kó máa ṣe èèyàn sì nídìí owó for now. Ah.
Àní ẹ àwọn tó bá withdraw owó wọn lè fi sí another one tán bá ṣowó. Kí lẹ̀ ń sọ?
Ẹ bọ̀ kọ́ sì gbà yẹn ná, kọ́ gbà yẹn ná.
Tó bá gbà, ta ló fẹ́ gbà? Muyiwa náà kọ́ ló máa gbà jáde ni.
Ẹ àmọye tó gbà ń bẹ̀ náà, ìbẹ̀yẹ tó gbà ń bẹ̀ ló máa jáde, ló máa gbà ló máa kó.
Ẹ tó ti lọ ń kó fún wọ́n lé lọ́ọ̀yà tó ti lọ ń kó fún Adọ́jà Bọ̀sùn àbí kí ta ló lọ fún ní 2 million lábẹ́lẹ̀. Sẹ́yìn bó ti pé wọ́n fẹ́ fi yẹn court wàhálà because pé wọ́n ti ń wà ní line justice láti create another problem ni. The best way ní kẹ́kẹ́ máa pa kẹ́kẹ́ wọlé stop headache yẹn, kan create another one tí ò ní sí ọwọ́ Muyiwa ń bẹ̀ rárá. Wọ́n ní bàbá náà kan create another one.
Ẹ kò ní sún ẹ̀ bọ̀ kọ́ sì gbélé jáde. Tó bá lọ bà á jáde, àwọn èèyàn lè má fẹ́ dáwó mọ́ o.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn bá máa kán má dààmú, kán má dààmú. Nígbà tí ẹlẹ́rùgùn ò gbébi tó ti wúwo white àwa tá à ń gbé pé kinní ẹlẹ́rùgùn ò gbébi tó ti wúwo mọ́ náà.
Kí la wá ń jà fún?
White táwa gan táwọn pa táwọn fún wa lédè torí nǹkan tó bá wù yẹ kẹ́ ìbòdì ẹ̀wùjọ ọkùnrin ká gbà ká mú kán jọ lọ yanjú òkú Mohbad tí wọ́n ti fẹ́ yanjú ẹ̀, kán lọ yanjú family wọn. That bullshit, man.
Tí Perry ṣe mo lè sọ̀rọ̀.
Me go further.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán.
Hello, everyone. Hello. Good morning. Good morning, everyone. Sorry, on this platform, we don't interject each other. Sister Joke, why Mr. Kunle was talking, you are interjecting. Please, we don't do that here. Let him finish his whatever there before you say anything. Thank you, everyone. So let's start from the beginning. Good afternoon. Sorry, good morning, good afternoon, good evening. Anywhere you're screaming from. Okay, I would like to start from Ayomide. Please unmute your mic. Thank you.
Ẹ káàsán sà, a kú ètò. Ṣé ẹ rí ọ̀rọ̀ Sister Muyiwa yìí? Ọ̀rọ̀ bọ̀dá yẹn ti fẹ́ pọ̀ jù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé òun ló tún máa jogun fún wa ni? Ṣé túláàsì ni kí ọwọ́ bọ̀bọ́ yẹn wà ń bẹ̀ ni? Kí wọ́n yọ ọ́ dànù jàre, èwo ni wèrè? Kí ló dé? Ṣé túláàsì ni kí ọwọ́ rẹ̀ wà ń bẹ̀ ni? Kí wọ́n bá wa yọ ọwọ́ rẹ̀ kúrò bẹ́ẹ̀. Ah ah. Àti pé ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n bá wa bá bàbá sọ̀rọ̀ o, àwọn ò ní bú wọn. Kí wọ́n bá wa bá bàbá sọ̀rọ̀. Ṣèbí bàbá náà wọ́n ṣáà wọn ò kí ń ṣọmọ kékeré mọ́. A lè máa wọ́ wọn káàkiri, a lè máa sọ̀rọ̀ sí wọn bó ṣe wù wá. Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ̀dá Múyìwá yẹn Ṣé owó titi ẹ̀ náà wà ń bẹ̀ ni? Àti pé tí owó rẹ̀ bá wà ń bẹ̀, kó yọ ìwọ̀nba owó tó dá sí i, kó dẹ̀ fi èyí tó kúnlẹ̀. Why tí fi ń control GoFundMe rẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àti pé kí ló dé tí wọ́n fi lo títọ̀dọ̀ titi ẹ̀? Kó kálukú lọ mú owó rẹ̀ kúrò ń bẹ̀. Ká wá ṣe another GoFundMe, ká wá wò ó bóyá a máa tọ́ka pé báyìí ni ká ṣe owó, báyìí ni ká ṣe owó. Èwo ni rádaràda tí bọ̀dá yẹn náà ń ṣe káàkiri? Wọ́n ní tí kúlẹ̀ ọba pani títa ò lè rí ni mú wọn parọ́ lóòótọ́. Ah ah, àwọn ò lójútì rárá. Orúkọ bọ̀bọ́ yìí ni wọ́n máa ń pariwo káàkiri. Ara nǹkan tí Papariano fi sọ pé àwọn ò fẹ́ dáwó náà ni pé nǹkan tí bọ̀dá Múyìwá yẹn, nǹkan tí ń sọ lẹ́nu kò dáa. Eléyìí lọ bẹ́ẹ̀. Jókòó Tádé àbí jókòó ti àmàlà ni wọ́n ń pe olórí burúkú àǹtí tó dàbí ẹlẹ́dẹ̀ yẹn. Sórí Jókòó Tádé àbí kí ni wọ́n ń pè ẹ́, orí ẹ ti gbálẹ̀, ó ti fi orí, ó ti fi gbálẹ̀, ó dàbí pé ọmọ ohun tó ń sọ mọ́. Àwọn ìyálà ìyá ẹ̀ ló ń pàlọ́ fún àbí. Ìwọ wàá sá eré, ọ máa sáré nígbà tí wọ́n lé ẹ. Ṣòro ọkọ̀ tó lọ ra, tó ṣe lọ ra yìí, òun ló máa pa ẹ́ gbẹ̀yìn ayé ẹ̀. Ẹ̀yin alátẹnujẹ olórí burúkú, ìyá wèrè, ìyá wèrè, ẹ lójútì kankan. Ìwọ ń pàlọ́, ọ̀ ń pàlọ́ fáwọn òpònú bíi titi ẹ. Pé ṣé DNA test ló máa gbé nǹkan tá à ń wá fún wa jáde ni? Pé ṣé DNA test ló máa sọ fún wa bí ikú Mohbad ṣe lọ ni? Kí ló dé? Aláfẹ́ DNA. Ah ah, why tẹ àti fi ṣe DNA tẹ ti bú ẹkún láàárọ̀ kùtùkùtù báyìí? Ṣọ́ ya wèrè ni? Àbí eré ẹ ti dàrú? Tẹ bá ti rówó báyìí, ẹ kì í ní làákàyè mọ́, ẹ máa máa sọ bálabàla lẹ́nu. Ọlọ́run má jọ padà kú kó fa àwọn ọmọ ẹ sáyé pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí ṣá. Ìwọ ẹlẹ́dẹ̀ Ọlábánjí àbí ọlẹ́dẹ̀ kí ni wọ́n ń pè ẹ́? Kẹ́yìn má nírònú, kẹ́ má fi ọjọ́ kan báyìí kẹ́ fi jókòó kẹ́ ti ẹ̀rọ orí yín láti àárọ̀ dọ́sàn. Owó yìí ni, àtẹnujẹ yìí ni, àwọn olórí burúkú, àwọn ìyá rádaràda. Ọlọ́run má jọ padà fi ọmọ rẹ sáyé kó gbọ̀run lọ lójijì. Ìwọ Jókòó Tádé, ìwọ ni mò ń bá wí. Ìwọ ń sọ rádaràda lánàá pé Mohbad o kò ṣe kinní kan, oko rẹ̀ ò ṣiṣẹ́, ẹ Wùmí wèrè wo ló bò ó láṣìírí, àṣírí wèrè wo? Torí pé Starboy ó gbé e sáré, ó gbé ẹgba kọ́nà níbi tó ò fojú sí. Alẹ́ máa já gbogbo yín, ẹ máa já kolẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé abiagba lásán lásán ni, ẹ kì í ṣe abiamọ gidi. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad ó máa ṣẹlẹ̀ sí ẹ, ọlọ́dẹ Ọlábánjí. Àdàbí tó o bá gba owó Mohbad, tó o bá jẹ nínú owó Mohbad lókun, tó o bá jẹ nínú náírà kan Mohbad, wàláhì o ti ṣorí burúkú, wàá kú dànù fáwọn ọmọ rẹ ni. Àwọn ọmọ rẹ máa ráre láyé, wọ́n máa di ọmọ òrukàn láṣẹ Ọlọ́run ọba. Ìwọ olórí burúkú tẹ ẹ nírònú, tẹ ẹ bá mọ ohun tó kàn ṣe ẹ lè lọ tẹ́ ní kẹ́ sùn ni. Ṣé túláàsì ní kẹ́ máa ṣe ṣóò ni? Ẹ wá ń sọ pé kí wọ́n má farí fálẹ̀ o, kẹ́ dì í mú dáadáa o, wọ́n máa gbé ẹ. Àwọn tí wọ́n máa gbé ẹ wọn, kódà wọn ò ní kànlẹ̀kùn kí wọ́n tó gbé ẹ. Ìwọ rádaràda kan tó kí bá tẹ̀ ń ṣe pé àwọn ọkùnrin náà, àwọn míì ń bẹ wọn lójú ìta ni wọn ò ní tinú. Ṣé ìwọ ń bẹ nú àwọn obìnrin táwọn ọkùnrin máa gbé sílé ni? Ṣé ìwọ ẹlẹ́dẹ̀ Ọlábánjí àbí kí ni wọ́n ń pè ẹ́? Jókòó Tádé olórí burúkú, jókòó ti wèrè, jókòó ti rádaràda, jókòó tòṣì. Ẹ̀ ń ṣe náà ni ẹ̀ bá ẹ wá lè jókòó kẹ́ ronú, kẹ́ yọwọ́ kúrò ńbẹ̀. Ẹ tiẹ̀ fi ijọ́ kan báyìí kẹ́ fi ronú rí pé ah, ṣé nǹkan tí mò ń ṣe ṣé ò ní lẹ́yìn fáwọn ọmọ mi? Ẹ jẹ ayé tọ̀dọ̀ yín, ẹ jẹ tàwọn ọmọ yín mọ́ tibẹ̀. Ẹ jẹ ayé tọ̀dọ̀ yín, ẹ tún fi tàwọn ọmọ yín, ẹ mísì ẹ papọ̀, ẹ mí gbogbo ẹ bí òkèlè. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin ìyá tí wọn kì í jírí, tí wọn kì í jí kò. Wò ó, Jókòó Tádé, wàá fi ti Mohbad ṣe àkọ́kọ́. Wàá sọ pé o ti ń ṣe case ìbọ̀ ni, o ti ṣi case tẹ́wọ́ bọ̀ báyìí. Ìwọ olórí burúkú tó dàbí ẹlẹ́dẹ̀, ọ̀fáìn kankan, olòṣì alátẹnujẹ, kí ló ń tà? Sórí ọkọ̀ tó lọ ra, òun ló máa pa ẹ́ gbẹ̀yìn. Ìwọ rádaràda yìí, olòṣì olórí ibú.
Hello, ẹ káàsán olórí ẹbí.
Oh yeah, thank you so much, Ayomide, and good morning. Sorry, Lampard, please let's give Mommy Jokem space to talk, please. Thank you so much. Mommy Jokem, good morning, ma.
Good morning, my dear. How are you?
Yes, ma'am. Good morning. All right, please, everybody listening, and please tap the show and share the live. Thank you so much. Don't let them flag us today. We've got a lot to do. Oh, Nikoko, I cannot pick you up. Can you only pick you up? Host ló pick you up. I can't pick you up because you are on private. Thank you.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àbíamọ, mo kí gbogbo everybody. Bí mo ṣe wà yìí gan, orí mi ó ń ache, mo ní headache. Honestly speaking, because what is going on now, mo rí i pé àwọn èèyàn wa ojúgbà mi tì fún àwọn tó pera wọn lágbàlagbà tí wọ́n lọ́wọ́n jọ. Gbogbo wọn wà nínú, I don't know one thing, bóyá selfish interest, ego lórí ikú ọmọ 27 years ni àwọn kan ti ń rí ayọ̀. I don't understand it. Ni wọ́n ti ń rí ayọ̀. A lot of things wà nílẹ̀ tó yẹ ká máa discuss, ká máa sọ. Ẹ dá group lórí ọmọ kékeré tó kúkú oró. Gbogbo yín ṣàfẹ́ jẹ́ central leader lórí ọ̀rọ̀ ọmọ kékeré, and they are not even shameful at all, because ó yẹ kí wọ́n ní ìtìjú pé gbogbo nǹkan táwọn ń sọ níta ìyá wọn ń ṣe ẹlẹ́yà ìdọ̀tí ara wọn ni. Àrífà wà ń bẹ̀, a máa bá bẹ ọba. Múyìwá wà ń bẹ̀, kó bóyá kó wọ́n máa ní kó step aside, bóyá ní ó máa ní kó ṣe oríṣiríṣi. A lot of things ní gbogbo wọn kàn ń dàrú. Olórí ẹbí ẹ kásán. A lot of things ní gbogbo wọn kàn ń dàrú. Àgbàlagbà wọn ń ṣe lágbàlagbà káàkiri. They don't know what is next because of ego and selfish interest wọn lórí ikú ọmọ 27 years. Too much drama. Mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀. Ṣé everybody ló fẹ́ wá sórí social media wọ́n máa sọ pé step báyìí lòun take? Gbogbo yín ṣàfẹ́ kan máa mọ step tẹ̀ take, must you say it out? And I don't understand the way people are thinking about this case. I don't know, because látàárọ̀ tí mo tiẹ̀ ti jí, orí kan fọ́ mi ni pé irú àwọn species ẹ̀dá wo leléyìí? Ṣé Múyìwá ṣé ó fẹ́ jeopardize effort ti general public lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni? Me, I don't get it. Tó bá dé platform bí, ọ̀rọ̀ tó máa sọ orí máa fọ́ ẹ̀. Tó bá dé bí, ọ̀rọ̀ tó máa sọ orí máa fọ́ ẹ̀. Mo ti ń wá látàárọ̀ pé bóyá olórí ẹbí máa tẹ̀ ti ṣe platform, bóyá màá lè máa gbọ́ ọ̀rọ̀ justice, mi ní máa gbọ́ ọ̀rọ̀ ìjà, ẹjọ́ wẹ́wẹ́ tó máa múnú bíyàn èèyàn ní máa gbọ́. Kí ló ṣẹlẹ̀ náà? Níbo la dẹ̀ fi ọgbọ́n àgbà wa sí? That everything that you say that you said underground, working underground, inner thing, inner thing, na now public, for God's sake.
Owó ní kókó Jẹ́ n pa ní kìsàyà.
Ẹ ṣàfẹ́ wà nínú group, ẹ fẹ́ mọ nǹkan tó ń wà nínú ìgò tó ń jẹ́ gin, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ má bà effort àwọn ẹni ẹlẹ́ni tó ń jí everyday tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad jẹ́. Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ máa ṣe, ẹ fi case sílẹ̀ fún Brekete. Brekete is capable enough to handle this case. Ẹ lọ jókòó yín. Court summon lásán kò tí ì tẹ ẹ̀wùn mi lọ́wọ́ tó máa fi response sí i. Bukky dẹ̀ ń sọ wípé owó tó Dùmọ̀sùn ṣáàjì ti pọ̀ jù, ẹ̀ consider ṣe lè ṣe ohun tí Bukky ń ṣe ni. Ta ló lè ṣe nínú gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kinní? Kí ni benefit kókó tẹ́ fi gba Wahab Shittu? Ṣebí kó lè handle case ni, and he has all the machinery tó máa lò láti fi handle case yìí. But I just want to be there. I want to be part of it. I want to talk. My opinion must count. I have to say this. I know how to speak big grammar. I know how to talk, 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 talk. That is the problem that is going on.
Mental health wa, ó wà very very important. Kí ló dé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jeopardize efforts àwọn èèyàn tó ń ṣe dáadáa lórí justice yìí o. Àwọn èèyàn tó fi life wọn on the line, tó ń ṣe justice for Mohbad, ẹ má jeopardize effort wọn. Enough of all this thing. Ó sú mi. That's what I just want to say. Torí mi tẹ orí kan fọ́ mi ni mi tẹ mọ bí tí mo ti lè pour mind mi. Talking, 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 talking about group, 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 group. Kí ló ṣẹlẹ̀? Ojú òtí yìí ẹ ní tìjú ni. Small thing, ẹ ti bọ́ sí public. Small thing, ẹ ti pariwo ẹ̀ síta. Ṣé ẹ lè decide nínú ilé pé mú ìwà lọ jókòó, wọn ló ń da nǹkan rú? Simple. Ẹ lè decide ẹ ni. Tí ò bá dẹ̀ gbọ́ sí yín lẹ́nu, kó kẹ́ fi case wọn sílẹ̀ fún kó máa handle ẹ̀. Ẹ jẹ́ kí Brekete ṣiṣẹ́ lórí case yìí. Ẹ fi tẹ́ bá ti ní agbára gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí, ẹ jẹ́ ká máa dúró de update ọ̀dọ̀ Brekete. Tẹ́ ẹ bá ti lè gbé gbogbo ẹ̀, àwọn nǹkan tẹ́ fẹ́ ní kíákíá fún San Wahab Shittu, ẹ jẹ́ ká dúró de Brekete. Enough of all this thing. Ikú máa bọ̀ la jẹ́. Mohbad, why? Mohbad, why? Ah, Ọlọ́run, kí Bọ́lá jẹ́ o. Kí ló ṣẹlẹ̀ gan? Perry, that's what I want to say for now, honestly.
Perry, are you there? Perry, she's not here. Who wants to talk?
I'm sorry, everybody. I'm here. Oh, I'm here. Good afternoon, everybody. Sorry, who is the next person to talk, please? Ayanfe? No, sorry, Arike was there before you. Arike. Hello, Arike, are you there? Am I audible?
Yes, you are.
You are, yes.
Oh, where is Arike? Okay, maybe she's busy. Okay, Ayanfe.
Hold on, hold on. Gbà ẹ jẹ́ sáré gbé call ńgbà ẹ̀ kan tó ṣe tán, má bínú, àbúrò.
Ayanfe, tí bàbá ṣe tán, you can talk.
Okay.
Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ìyá sir, á kú ètò sir.
À ń gbọ́ yín.
Ọlọ́run á bá wa kú yanjú. Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ yìí. Ẹ rí fídíò tí mo send tí mo kàn record ẹ̀ ní. Sọ yẹ kọ́mọ yìí mọ̀ sọ irú nǹkan tó ń sọ yẹn? Ẹ sọ yẹ kó mọ sọ irú nǹkan tó ń sọ yìí láàrin public àtàná yìí.
Wọ́n ti sọ ti pè wá. Ẹ má gbé ẹ má gbé Ẹ mọ̀ pé mental issue àbí health yín wà important. Ẹ má máa lọ sáwọn platform tó máa bà yín nú jẹ́. Mo máa ń wọ̀n yín.
Mi ìmọ̀ pé ti data ilé tẹ́ ń lò yìí kò kí fún mi ní location pé ẹ ti dé ẹ.
Notification. Notification.
Àfi tí n bá tún ṣẹ̀ṣẹ̀ search lé lórí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ́ rí pé ẹ ti wà ń ta.
Ok, wọ́n ti gbé Péèjì tí bí ti padà, máa bẹ̀rẹ̀ sí ní lo the other page látọ̀la lọ.
Ẹ̀hẹ́n, tí bí yẹn ló mọ́ fún mi pé ẹ ti wà lọ́nà.
Ẹ má lọ síbẹ̀ mọ́.
Tó wá yẹ kó mọ sọ irú nǹkan báyìí? Ẹ àwọn ò ní secret ní gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ ní táwọn tí bí fi ń ráìdì wa nìyẹn. Àmọ́ a ní secret, a ní secret, nǹkan yẹn náà máa lò against wa. Ẹ gbogbo nǹkan tó ń sọ ń sìn, gbogbo ẹ̀ náà ti náà record náà fi ń lò against. Sọ yẹ kó mọ pè wọ́n, kó yẹ kó mọ pè àwọn people yẹn ló lè. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣé bó máa pè wọ́n, á tiẹ̀ jẹ́ kán kúrò ẹ́.
Àwọn ará àwọn nǹkan tó ń fẹ́ jẹ́ ó súyàn nìyẹn, gbogbo yàmàyàmà tó ń ṣe
Ah, ó tiẹ̀ tí ó ti ń sú àwọn èèyàn, ó tiẹ̀ ti ń sú àwọn èèyàn. Kò tiẹ̀ yẹ kán mọ hùwà báyìí.
Ó sèmi gan. Ajá justice fún ajá justice fún Timothy kò wá mess up báyìí, kò rí yàmàyàmà.
Ẹ́ kò jẹ́ pé Kò rí báyìí náà, kò rí báyìí náà. Ṣé bá rí gbogbo ẹ̀, kò rí báyìí náà. Kí ló dé tẹnu wọn ò kò? Kí ló dé tó yẹ pé wọ́n ń pera wọn ní team, ẹnu wọn ò kò? Kí ló dé tó yẹ pé gbogbo ohun tó bá ṣe ní team, wọ́n máa padà wá sórí public, wọ́n máa wá mọ sọ? Kí ni tó pè ní secret? Ṣe bí secret nìkan tí ò ní lu síta tá a kàn máa ṣe ní underground?
Ìtorí ẹ̀ Ìtorí ẹ̀ lẹ ṣe rí pé ẹ rí i pé mo dá dúró fúnra mi báyìí because I trust nobody anymore.
But underground
Mi ò trust anybody. Màá dá dúró báyìí ni. Mo máa dá dúró.
Àwọn people yìí, ọ̀rọ̀ wọn ọlọ́mọdé ó ṣe mọ́yàn lára wọn pé wọn ò lè rí bàbá máa padà, ó máa lùsì, ó máa lùsì tí kò tí ń hápù báyìí. Ẹ àti rí ìgbésẹ̀ kankan, wọn ò tí sọ tọ́sí, wọn ò tí ṣe DNA, wọn ò tí ṣe kinní kankan. Ẹ dẹ̀ tí ń jàjà lórí kinní tí ò lọ. Ẹ kí bàbá náà kàn náà dúró ibi tí bàbá gan bá fẹ́ dúró sí, kán dúró. Tí bàbá náà bá dẹ̀ mọ̀ pé àwọn ò ní ìdí ẹ̀ mọ́, kán fi ṣe gbolé.
Káyé disturb àwọn ẹni ẹlẹ́ni online.
Wàhálà ó ti ń débi Tèmi gan máa sá lọ tẹ́ẹ̀ní rí mi lórí online mọ́.
Kọ́ má disturb àwọn ẹni ẹlẹ́ni online náà. Tó bá jẹ́ afẹ́ fi ṣe family ní kọ́ fi ṣe family kan parí ẹ̀. Ẹ wo tẹ́ni yẹn ń sọ náà, yẹ kí bàbá jáde fún ẹni tó wà ní kinní. Ẹ ó bẹ̀rẹ̀ sí bú wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Nígbà yẹn gbogbo secret àti kó síta, àmọ́ náà ń ṣe secret, ó ti wà online. Ẹ máa ní owó, ó ti wà online. Ìjọ wo la gbọ́ secret àwọn people yẹn ń tarí? Secret mélòó la rí lẹ́nu wọn? Ọ̀rọ̀ mélòó láwa fi analyse lẹ́nu tiwọn? Ọ̀rọ̀ tiwa náà ń lò fi analyse. Ah ah.
Hello? Hello?
Mr. Muiwa
Okay.
Send America la wà.
Bala.
America la wà. Mr. Muiwa ò lè jowó GoFundMe yẹn. Ẹ jẹ́ kó pull it out.
Alright.
Kó kó sí kó kó sínú asset.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ tí ẹ já bẹ̀rẹ̀ show.
Mr. Muiwa ò lè ṣe.
Ẹ má Ẹ má worry.
Wọ́n ẹ̀ṣẹ̀ wá sí mi. Ẹ má jẹ́ kó close ẹ̀ down, kó ní kálukú gbowó padà.
Alright.
Ẹ ṣe ó dá.
Ẹ tiẹ̀ fẹ́, ó yẹ máa ṣe, ó yẹ ẹ máa lọ, ẹ máa sọ̀rọ̀ lọ́jọ́. Orí mi ti ń blow bí n ṣe wà yìí, orí mi ń gbóná. Mi ò understand àwa Yorùbá. Perry, ó yànnà Perry. Ó máa tó ti tó stage tí máa sá lọ.
Hello, hold on, hold on, my love, please hold on. Mo wà pẹ̀lú yín, Bọ̀dà Láti.
Àní ta ló ń sọ̀rọ̀ ni mò ń sọ, ẹ bẹ̀rẹ̀.
Okay, mo mọ̀ nǹkan ṣe fún mi. Àyànfẹ́.
Okay, sis.
But Àyànfẹ́, you help me for 5 minutes. Kí n sáré gbá bíbá yìí. Thank you.
Ẹ má worry, mo wà níbí, ẹ má worry.
Okay, all right, thank you.
Yes. Good afternoon, Brother Lati. See, I would like to, I'm fine, sir. I would like to say this. This group was formed in our presence. None of us was aware of the group. So bringing their dirty linen outside to wash is not acceptable. We can't be tolerating all this every time. They can't be bringing the group issue every time. I could remember vividly when they asked one idiot PR to go and draft some letter so that they can see it. And he went ahead to post it then. And everybody come to him that, no, you are not supposed to post it. Now, the issue of this group is coming out again. What next are we expecting from them? What next are we expecting from them? This is getting too much. At this point in time, everybody should just stay on one side and do their thing. This is not a matter of group. We are not collecting any trophy. We are not getting anything from this. If you know you don't have any selfish interest in this justice, you have to stay on your own and fight this justice the way it should be. Nobody should be going about doing group. Nobody should be doing. I could remember when there is one idiot that will be shouting, Yeah, Wumi has been caught. Wumi cannot move. Wumi cannot do this. Wumi cannot do that." Are we not tired already?
Ẹ bá mi ṣe.
Are we not tired already? At this point, we need everybody to be, every hand to be on the desk. We want to know what we are doing, what we are really fighting on. They have been streaming us since morning, using ourselves as a topic. What else do we want? We are fighting for one cause. So why the division? Why the division? Why dragging one another? Why dragging one another? Why do we have to come after one another? If Muyiwa is not doing the right thing, talk to him behind the closed door. You all open the group behind the closed door without our knowledge. Now you are bringing your problem for us to solve. You can't be bringing all your problems for us to solve when we don't know even when you create the problem. Bringing it every time, bringing it every time outside for us to solve. We are tired already. We are tired. Enough is enough. If you don't want to do group, dissolve it and let everyone be on their own. And if you want to do group, do it with mature people that can reason very well, that can comprehend things. Not everybody going inside the group. Who are those? Those people that we claim that they are not PR, they are yet to be healed till this moment. So they want to dissolve everything. They want to scatter everything. They don't want us, they don't want to see us progress.
So at this point, if care is not taken, we want everybody to step down. We want them to step down. Let's fight this justice the way we have been fighting it from the start. That there is no division, there is no group, there is no problem. So this structure of a team, I could hear that it was Bossman that bring the idea of the structure. According to Lagata, he said, and I quote, that Bossman messaged him in his DM, telling them that they have to form a group, they have to be in the group. Who is Lagata? Who is Bossman? Who is K Crown? Who is Ijekudi? Who the hell are everybody?
Ta ló ń bá jà ń sìn? Ta ló ní sọ́ọ̀bù?
No, Bralati, sorry.
Bọ́lá tó jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ
Mi ní kó má sọ̀rọ̀, ta ló ní ṣọ́ọ̀bù ni mò ń sọ.
Bralati, ẹni tó ní ṣọ́ọ̀bù ti mọ̀ ó máa káàṣì ṣọ́ọ̀bù ẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé tí n bá ti wọlé pẹ̀lú òyìnbó tí mi sọ Yorùbá, mò ń bínú ni.
Ah, mi mo ti mọ̀ ń sìn látòní lọ, mo ti gbọ́.
Right on, right on, right on, my girl. Oh, yeah.
So telling them that, okay, they have to create group, they have to do structure. Structure of what? On what? And anytime Muyiwa come out to talk, he messed up everything. He messed up everything anytime he comes out just to speak. Now, like this, I have to attack Guresi. When he said Baba has a pride, I said that is not the right word to use there. And one idiot telling me I did not go to school. Ìyá ẹ̀ ló rán mi lọ sí school ni.
Wọ́n tó ń sọ òyìnbó báyìí, wọ́n tún náà lọ school.
Bóyá kí n gángan sọ̀rọ̀.
Wàhálà ti gan ọ̀rọ̀ yín ti sún mi. See, at this point, Ryan Whisper, Boss Rat, K olórí burúkú kankan, we don't want them. At this point, we don't want them. And each of you that is saying Guresi should step down, what Guresi have been doing so far, who among you can do it? Guresi has been running on behalf of Arifa since all these days. Even before Arifa got to that police station then, Guresi was there before him.
Ṣé ìjà group la fẹ́ jà lónìí ni àṣẹ show ni?
Ẹ wá ti máa ṣe show, show pọ̀ ńlẹ̀.
Ẹ má It's part of justice, please.
Bọ́ ẹ ká sọ̀rọ̀.
We need to sort things out, please. It is part. Ẹ má jẹ́ ìṣòyìnbó sọ torí mo ti ń gẹ́ra mi jẹ báyìí.
Ìyẹn mi pé ìfẹ́ àyànfẹ́ gbé ìbòjú ẹ lọ, ó tán.
Ní gbogbo ìgbà, àbáyọ̀ fẹ́fẹ́ fata gúngún bọ́jú ni.
Àyẹ̀wò ẹ̀ wọ́n ní very. So at this point, we have to step. All of them have to step down. Let's know. Let's re-strategize what we have to do. They can't be using us to do show, to do content every time. Our opponents are more wise than us. They are using their intelligence to work out things. But we are here fighting, fighting every day.
Sorry, I interject you. Wọ́n mọ̀ pé àwọn kan wà láàárín àwọn tó jẹ́ pé táwọn bá àti ẹ̀yìn kan pàtó la máa ń pàtẹ́wọ́ àti gbọ́. Wọ́n mọ̀ pé àwọn kan wà láàárín wọn bí àwọn crunchy queen pé táwọn bá ṣe wèrè fẹ́ náwó jẹun, àwọn yẹn máa bójú àwọn jẹ, torí ẹ̀ lọ́ ṣe lọ dá ó dà ń pórí gbogbo yín ti gbálẹ̀ ṣá.
And concerning the GoFundMe, GoFundMe ò tí
Ẹ tètè yanjú case yín kẹjá mú fọ àwọn èèyàn fún àyàn wà níbí kán lè fún wa lọ́gbọ̀n.
Bọ́lá tí ẹ wò ó, mo máa step down. Ara mi ò yá, mo sọ fún yín lánàá, mo máa step down very soon.
Kí new update? Kí ni new update?
Òun náà ni mò ń sọ pé kẹ́ ẹ yanjú ìjà group yín yìí kíá ká yanjú.
Okay, Ayofe, please mute. Mr.
Ẹ wo
Andy, what do you have for us?
Ṣé mi?
Èé, kí ló Mr. Andy.
Andy.
Mọ́tò ni.
Mr. For free, tell us for free o. Owó lè tún ti ń ṣe meeting pẹ̀lú àwọn kan bẹ́ẹ̀, meeting everywhere ni.
Mr. Andy is not for free again o.
Ah, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Awuyewuye ń lọ káàkiri.
Everywhere ni.
I'm going to start from where Ayanfe stopped.
Hello.
I'm not here to come and castigate anybody or to come and drag anybody. But
Jack
Hey, please mute, mute. God protection, please mute.
Ẹ wo, mo ti drop ẹ, mo ti drop ẹ nìyẹn.
Ayanfe said all the times that Mr. Famiwa comes out, it's always be a problem upon problem. I could recollect the last time that he came out on Paparano platform regarding to GoFundMe. There is a lot of woto woto that we drag. And it came out yesterday, midnight, Or early hour of this morning, and we are dragging another woto woto because he said, and I quote, it dissolved all the groups.
Mister.
We should be talking about Arifa release right now. How can Arifa be released from the custody of the Lagos State Police? We should be talking about Westo, how Westo will be if gain his freedom to work freely, just like every one of us. But for some reason,
Mi ò lè work freely o, mi ò lè dé Nàìjíríà báyìí o.
I know, don't worry. But now, Mr. Famiwa have brought us into another mess. Wow. Before now, there is a lot of groups. Most of us that we can open our ear, we can open our eyes. We know that there's a lot of group in this Justice for Mohbad. There's no doubt. Some group have good motive, why the other have
Baba Mohbad.
Motives.
Yes, sir.
Bá ẹ jẹ́ mi.
Yeah.
Andy, go on, sir.
Now, what happened? We all crying for a structure to take place in Justice for Mohbad so that Andy will not come out and say A, why Guresi will come out and say difference to what Andy said, why Bossman will not come out and say different thing or all sort of people. That is the reason one we are clamoring for a structure to take place. Secondly, most of us have been asking, we need accountability, we need transparency in this justice for Mohbad. We are the public contributing money for Aloba. We are the public that Joseph Aloba rely on. That is another reason we are asking for a structure to take place. Another reason why we continue asking for a structure to place is this. We want somebody who is going to relate with the son so that whenever they come back having a meeting, they will be able to give us genuine and reasonable information. Kò ń ṣe ìtàn ti dilute. Now, we could recollect the last inquest before the first one, spending appear. We all see what happened. We start crying again that what is going on. Àmọ́ nǹkan tá à ń ṣe nínú justice for Mohbad. Fine. I could recollect we all clamoring that Baba Aloba should change his lawyer. That majority of us, we are not happy with Barrister Odumosu. We have been crying for weeks and months. And at a point, our leader, who happens to be Joseph Aloba, listens to us, the public that he rely on. He went ahead and changed his lawyer. I could recollect myself, York, and Guresi. We had a meeting, and we will go outside here to take the bullets. I volunteer myself to go out there to take the bullets. I call Arifa. This is what is happening. There's a process that is going on now that Baba is going to hire another new son because Baba continue to listening to the public opinion because they are the one contributing money for this justice for Mohbad. I call Westo. Westo did not pick. I think he had a program overnight. I call Ishtok. I spoke to Ishtok. This is what is happening. I don't have Paparino's number. I messaged Paparino that this is what is happening. And I advise Paparino that they should continue clamoring For a new lawyer because we want a lawyer that will base on the ground. We've seen some lapses from Barrister Odumosu, and this case is not moving. You understand? Now, what happened? On that particular day, I believe it was on Saturday. I could not recollect the day, but if I check my diary, I will recollect. Paparino now pasted my message, and this one is from Andy. And a lot of people are start calling me, calling my phone, messaging me. They are shouting my name, "Andy, come here, come and defend yourself." I believe in what I said. I'm not coming out to come and say ESA. Wọ́n sọ pé, wọ́n gbọ́ pé. This is what was being deliberate in the inner house. When I mean by inner house, I'm helping Mr. Famiyewa regarding to this justice. Ẹnìkan kì í ṣàwádé. Uresi too is helping. York Daddy is helping. We are not in group then. We are not in group. We are just have a privilege to close to Mr. Miwa. And I went to Papa Rhino. I climb up. And Papa Rhino asked me that I should defend this. Is it true? I said, yes. With my full chest, it's 100%. It's going to happen. And it will happen. We are not going back. This is what we have been clamoring for a couple of months because we don't want to lose this case. And Lagata came up. And Lagata said, and I quote, "No, no, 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 Andy, it's not happening. It's not happening. I was in a meeting with Barrister Odumosu." I said, "Lagata, chill. That is what is happening." And people now start looking. But Lagata too is close to the legal team of Joseph Aloba, Barrister Odumosu. The same thing, Andy is close. Why your thoughts are so different? And I said to Lagata, "Calm down." But what happened? I think one Oluwatosin or Adekunle, I don't know. He came up. I don't even know the guy from Adam. And Paparino brought him up. And he said, Paparino, he just spoke with Joseph Aloba. What Andy said is 100% corrected. This guy exonerates me from what Lagata is alleging me for, one way or the other. And I dropped. That is it. And later, Lagata called me. I said, "Lagata, you don't do this. If it is York Daddy, if York Daddy was not unknown, I trust York Daddy. York Daddy will just mute his mic. He will not talk. And he will call me, 'Andy, where is this information coming from? What is going on? But you don't tell me.' When that's the mistake you made, Lagata. Because you think that what I'm saying, you just want to throw me under the bus. You might think that you're close to Barrister Odumosu, but there's a lot of job, a lot of work that is going on that Odumosu too is not even aware." And I told him, York will never do such a thing in public. Me and York, we go behind the scene, we will fight. "Ah, Andy, why you no call me? You for don't tell me now." When that's why you throw yourself under the bus. And that one went like that.
Àwọn complain tó bá complain mi jọ mi dọ̀tí rẹ̀ mọ́.
And now what happened? Because
Ẹ jọ̀ọ́, ó yẹ kí ẹ kí àwọn house ẹ wọn gbọ́ nǹkan tá à ń sọ tẹ́lẹ̀. Mo ṣe ìwọ́nú studio padà ni. Bàbá Mohbad ń kí yín o, ẹ kí wọn. Hello.
Hello, gbogbo ilé o.
Bàbá Mohbad ń kí yín o.
À ń dáhùn sir, ẹ káàsán sir.
Ẹ káàsán sà.
Ẹ kú yà, ẹ káàsán máa o.
Àdá yín lóhùn sá o, bàbá wa.
Ẹ ṣé náà o.
More respect, sir.
Àdúrà mi fún yín pé ayọ̀ lẹ máa fi gbà o.
Ẹ káàsán o, bàbá Mohbad.
Àmín, àmín sà.
Mo really appreciate yín mà, gbogbo
Ẹ ṣé gan.
Ẹ káàsán.
iṣẹ́ tí ẹ mà, ẹ ṣé gan ni.
Ẹ pẹ́ fún wa.
Ṣàlàáfíà lẹ wà?
Mo lè kí àwọn yòókù sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sà.
Màá get back sí yín mà, bàbá Mohbad, màá get back sí yín.
Bye bye. Okay.
All right, sir. All right, sir. Bye.
Thank you.
Ṣàlàáfíà lẹ wà, bàbá Mohbad?
Now, and after the altercation between me and Lagata, whatsoever you might call it, I don't have any personal beef against Lagata. That one is forgone issue. Okay,
Andy, one minute. Andy sir, sorry sir, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ń pè é, ẹ tètè pè tẹ́ nísìnyí tí n bá mi ní gbẹ́ nìkan mọ́ after the wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ yẹ sọ̀rọ̀ mọ́ sísá mi.
Ok, bọ̀dá Láti. Ẹ ló mọ gbogbo ilé Mr. Andy, mo kí yín o. Ẹ ló ṣẹ́rí ẹ̀gbọ́n mi bọ̀dá Láti. Mr. Andy ò understand Mr. Muyiwa. Ṣẹ́rí Mr. Andy, Crunch Queen, Chairman àti Bukky Jesse tí wọ́n ṣàn insist on accountability, bí wọ́n ṣe ń wọlé, bó ṣe ń ná, bó ṣe ń gbowó jáde, tán làwọn fẹ́ máa inform public. They are the problem of Muyiwa. Òun ló tún ṣe jẹ́ kí Muyiwa padà lọ sọ́dọ̀ Bossman àti Yèyé Kúdì, because those one they, ẹ wò mí ní ẹ wò Andy àti Bukky Jesse.
Ẹ má sọ gbogbo ọ̀rọ̀ tán, ẹ má lanu sọ̀rọ̀ tán nítorí àwọn enemy.
Àwọn ní problem Mr. Muyiwa. Bàbá adẹ ti gbóhùn bàbá nísìn bọ̀ kí bàbá jọ torí Ọlọ́run mọ wọ́n sì máa wà live kọ́ máa gbọ́ wa báyìí, kí wọ́n pe bí ẹ̀gbọ́n wọn, bí àbúrò wọn, bí ẹbí wọn, kọ́ pé tó ọ̀dà.
Láti sinẹ́, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ láti sinẹ́.
Ok, wọ́n ní ẹ sọ̀rọ̀. Ó yá.
Bàbá ló máa lose tí bàbá ò bá ti lè pe Mr. Muyiwa to order now. Ó ṣe jẹ́ wípé gbà tí nǹkan oríire bá fẹ́ come out báyìí, ó ní okay, ẹ wo the last time bó ṣe wá sórí show Papariano yẹn pé if you don't want to pay, another people will pay. What the hell is it? Who is Mr. Muyiwa to us? Ṣé òun ló bá a san bill nílò òyìnbó bíi àbó òun ló mọ báyé ń send owó sínú GoFundMe tó ń sọ fún Papariano lọ́jọ́ pé if anybody no pay, another people will pay? Kò sí àwọn Gẹ̀ẹ́sì ẹ̀ mo ní Gẹ̀ẹ́sì, Andy Coach, ni wọ́n jáde with full force, Bukky Jesse, tó bẹ̀rẹ̀ sí lọ from platform to platform, tí wọ́n explain fáwọn èèyàn nǹkan táwọn fẹ́ ṣe leléyìí, nǹkan táwọn fẹ́ ṣe leléyìí, káwọn èèyàn jọ kọ́ bá wọn kọ́ ṣe contribution, kọ́ bá wọn ṣe gbà, kọ́ bá wọn ṣàwò, kọ́ jọ ìgbà tàwò tí bàbá yẹn náà tó ń insist pé no, God fraud me. Ṣebí last week or last week kan bàbá yẹn ló ṣe accept. Ní ìsìn tó tún ti ń gbọ́ pé Crunch Queen àti chairman ti resign, ó ti ń para látàrọ pé láíláí wọ́n lè resign láíláí. Àwọn sọ fún wọn tẹ́lẹ̀ kan tó korí bọ̀, nobody is going anywhere. Àwọn Andy gangan ni problem Mr. Muyiwa. Bàbá Mo mọ̀ pé wà online ní ìsìnkẹ́, ẹ máa gbọ́ wa, kẹ́ gbọ́ wa dáadáa.
Àwọn Andy.
We are the Kẹ́rí owó tí ó wà nínú GoFundMe yẹn tí Mr.
Brother, this is right.
Muyiwa àti Bossman àti Yèyé Kúdí wọn àti owó tó wà ní Access Bank tó yẹ pé òun yẹn ló ń fẹ̀ mọ́ wọn lójú. We are ready, bàbá. Ẹ̀yin lẹ́ máa jẹ̀yà tó pọ̀ jù bẹ́ẹ̀ o, because we will flag it down. Tí Andy, Bukky Jesse, Crunch Queen, tí wọ́n bá ti see in that with you láti máa fún our public ní return, we are ready to go against you, bàbá. Owó Access Bank gan, our competition against yín sọ̀dọ̀ EFCC. Nígbà tí EFCC bá gbé yín, ẹ find out gbogbo jáde tó bá ti lè pe mú ìwà yín to order. We are telling you now, à ń sọ fún yàrá, à ń sọ fún yín báyìí báyìí nìsín. Ọ gbogbo ohun jẹ̀lẹ́kẹ́tẹ̀ ń lò yẹn, ẹ gbé ohun yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àtijọ́ ìgbọ́n ti yẹ kẹ́ ti sharp.
Ta ni ò ṣáà?
Àtijọ́ ti yẹ kẹ́ ti stand. Kẹ́ ti stand.
Ta ni
Ẹ̀yin gan ló yẹ kẹ́ máa sọ̀rọ̀. Àfẹ́ gbóhùn Múyìwá, àfẹ́ gbóhùn ẹ̀ mọ́. Ohun Múyìwá àfẹ́ gbọ́n mọ́ rárá, kó lọ jókòó síbi kan. Iṣẹ́ tí Andy ń ṣe, tí Coach Queen ṣe, tí chairman ṣe, tó wọ́n dìde with full force, tó bẹ̀ sí ní up and up and up and up and up and down, tó ń gba bullet náà, tún gba bullet tí wọ́n family mọ̀ Múyìwá ní àbọ̀ family mọ̀ bàbá Mr. Lọ́ba ni. But no, because they all come together, justice for this boy, justice for, because we don't know àwọn ẹni tó máa kàn lọ́la. Ìwà kọ̀ dédé jáde bẹ́ẹ̀ ní pé wọ́n lọ kó gbogbo wa jọ, wà kọ̀kọ̀ dédé jáde, I dissolve, I dissolve. Who ta ni ẹ tó o fún wọn ní lẹ́tà tẹ́lẹ̀ ni to come and join the group? Wà kọ̀ dédé jáde, I dissolve all the group, I kìíní kan kìíní kan, bossman, kìíní kan, they should gather. Ẹ wò, ẹ bá bàbá sọ̀rọ̀, ara wa ń tẹ̀ sí wọn létí díẹ̀díẹ̀ báyìí, kọ́ra máa gbọ́. Ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá, torí bàbá bọ́ta sórí IG gan, wọn á máa explain gan, wọn ò ní lè sọ̀rọ̀. Táwọn èèyàn bá ṣe ń fún wọn ní wòtòwòtò, wọ́n máa sùn gan. Ọlọ́run jẹ́ kí wọ́n láàdì hospital. Ẹ tètè bá wọn sọ̀rọ̀ nísìn.
Kí ni kí n bá wọn sọ?
Ẹ bá wọn sọ̀rọ̀ ní lọ́rọ̀ Mr. Muyiwa.
Pé
Kọ́ tètè pe ẹ̀gbọ́n wọn to order, bó dẹ̀ jẹ́ àbúrò wọn ló jẹ́ bí wọn kọ́ pé to order.
àbúrò ẹ̀. Ok.
Kọ́ jọ torí Ọlọ́run, accountability tí Andy, Bukky Jesse àtẹ̀yìn àti Coach Queen àti chairman tó wà after, we want them in. Anything after that, we will go against Baba.
Brother Lati, chairman ní kẹ́ gbá wọn sókè.
A máa go against Mr. Loba.
Chairman, send request, sir.
Because the public want accountability. Accountability, we want it.
All right.
Ok, nígbà tí Bukky Jesse sọ pé ìjọ Saturday àwọn ti sọ fún wọn pé kí wọ́n print statement Access Bank, òun ni wọ́n wá jáde lé lóru àná ló sọ pé o dissolve. O dissolve àwọn wo ló dissolve? Ṣé wọ́n ló kó wọn jọ tẹ́lẹ̀ nǹkan tó volunteer ara wọn? Owó kọ́ ló kó wọn jọ kọ́ tó volunteer ara wọn kó àwọn ready láti máa face public? Wọ́n kọ́ ló kó wọn jọ? So kò má bàa gbé statement wà ló dissolve wọn. Irọ́ ló pa o. Ẹ tètè bá bàbá sọ̀rọ̀ lórí àbúrò wọn bẹ́ẹ̀ sọ, ẹ tètè bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Ẹ ṣe.
Ọlọ́run máa ń kẹ́yìn pè pa.
Láti sin ẹ dá wọn ní group call yẹn dúró náà o.
Lọ́yà.
Okay, I will give the chairman the floor to talk because wọ́n sọ pé àwọn abọ́lẹ̀ láìpẹ́.
Ok, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Gbogbo ilé, Alatisne, how are you, sir?
No bother.
Ẹ kú struggle náà. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Gbogbo ohun tó pamọ́ sí kọ̀kọ̀ ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa yọjú, ló máa hàn sí gbangba.
Inshallah.
Who killed Mohbad? What killed Mohbad is my vision, and I remain resolute vision. Who and what killed Mohbad?
And why?
Okay. Tá bá ti mọ who and what. Okay, who, what and why. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹ jọ̀ọ́, èmi ò ń ṣe ọlọ́rọ̀ púpọ̀, but mo kàn I chose this platform because orí platform yìí ni àtẹ̀yìn àti gbogbo àwọn tó wà ní comment section, tó wà ní panel lọ́jọ́ yẹn wọ́n ti validate mi pé kí n lọ ṣiṣẹ́ fún public lórí justice for Mohbad. Mo dẹ̀ tún rántí pé lórí platform yìí náà mo dẹ̀ ti fa colleague mi tí ó dẹ̀ mọ̀ pé mo máa fa òun ní ọjọ́ yẹn, tí mo fà pé mi ní dá lọ, àjọ ń lọ ni. Tẹ bá rántí, olórí ẹbí.
Ah, Crush Queen, absolutely.
Àfààfààfà kó tó gbà náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí pé mo mọ bí mo ṣe jẹ́, mo mọ bóun náà ṣe jẹ́. Mo mọ̀ pé ìgbà tá bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́, àwo tá bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fàya. Òun lọ̀rọ̀ àwa méjèèjì. And based on my background as well, orin ni studio ni olórí ẹbí gbé síbẹ̀ yẹn. Tó bá ní kí n kọ dòrèmí fásọlá tí dó lẹ́ẹ̀mẹ́ta, mi ní mọ̀ ọkọ̀ kí tó kọ́ lẹ́ẹ̀kejì máa ti jóra mi nù. I am not an entertainment person, but mo kàn máa ń gbọ́ orin ni. Tẹ́ bá mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, tó bá ní ta ni Wizkid, mi lè náwó sí pé òun rèé. Mi ò mọ̀, mi ò my line mi ò gbàbẹ̀. But tó bá sọ pé bí owó ilé ayé yìí ṣe pọ̀ tó, tó bá ní kí n wá tọ́rọ́ fún ìdí ẹ̀ kókò, ẹ fún mi ní maximum of 3 hours. Gbogbo bí tẹ́ bá sá sí nínú owó yẹn ni màá wá jáde. Ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn. Ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn. Mo dẹ̀ ń lò ó, mo ń lò fún orílẹ̀-èdè Nàìjíríà, mo ń lò fún World Bank, mo dẹ̀ ń lò fún gbogbo àgbáyé náà. Kọ́lọ́run kó fi ṣẹ́yìn wá. Ah, mo wá sórí ètò yìí náà láti wá sọ pé etí tó bá gbà lọ, òun láti gbà bọ̀. Andy wà lórí bíbá ẹ̀. Mo mọ̀ pé Andy ara ó máa lè sọ kúlẹ̀ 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 gbogbo ẹ̀. Èmi kàn wá léni láti wá sọ pé èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan o, àti Crunch Coin, àní wà responsible láti give account to public lórí ọ̀rọ̀ GoFundMe àti Access Bank àti any other form of finance in this struggle. So I repeat once again, myself, Crunch Queen has even made a video, so ẹ lè lọ sórí page ẹ kẹ́ play video ẹ. We will no more be liable, responsible, individually and severely On the issue of GoFundMe or any other monetary matter nípa ọ̀rọ̀ justice for Mohbad. Ọlọ́run á fi iṣẹ́ yín gbogbo wa. Ẹni kí anybody má rí mi lọ́la kí wọ́n ní, "Ah, wọ́n ti pín owó." Mm-mm, mm-mm, mm-mm. Mo dẹ̀ rí i pé ṣe mọ̀ tí èèyàn bá ń béèrè àwọn difficult questions, wọ́n ní olóòótọ́ kì í lẹ́ní. Èmi gbà bẹ́ẹ̀. So when you ask some dangerous questions or tó dúró nídùú pé ẹ gbà, ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn, ṣe mọ̀ pé onítọ̀hún ò ní kò ní lẹ́ní. So mo fẹ́ fi gbogbo eléyìí tó kúlẹ̀ fún àwọn tó wà in charge GoFundMe. Tẹ́ bá lọ sórí GoFundMe, ẹ rí orúkọ wọn ń bẹ̀. I think àwọn yẹn náà lè pè kí wọ́n ṣe account yẹn. Now, ọ̀rọ̀ kan ń lọ ràyìn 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 níta tí mo kàn máa fẹ́ ká tí mo kàn lè mẹ́nu bà ní pé wọ́n ní meeting kan wá, meeting kan, meeting kan ò sí load. Now, there is nothing that is called management group. I repeat, there is nothing called management group. I've been hearing this, àwọn kan they call it trustee. There is nothing, there is no group called management group. The only group that we have is Justice for Mohbad Movement àti eléyìí tó pè ní Structured for Justice for Mohbad. There is no management group. Now, in Justice for Mohbad Movement Group, we are trying to put a structure together. We are trying to make that, we are trying to build a solid organization tí ò ní sí tí everything máa lọ bó ṣe yẹ kó lọ. That's what we are trying to build. Ẹ mọ̀ pé kéèyàn fẹ́ kọ́ two-story building, kó wá bẹ̀rẹ̀ foundation, kó bẹ̀rẹ̀ sí ní máa to òkúta pọ̀ ní kọ̀ọ̀kan. That is what we are trying to do. Some people now misconstrue it pé they are the management group. There's nothing like management group. Andy is here, he can bear me witness. I have come online one time to explain to the public this is what we are trying to do. We are trying to build the trustee. We are trying to build the management council that will be in charge of all of these activities, including finance. Ṣé ẹ dẹ̀ mọ̀, kéèyàn to destroy something, ó máa ń yá, but to rebuild, ó máa ń pẹ́. So we started the process. À ń bá lọ, à ń bá lọ, meeting lọ́sàn-án, meeting lóru, meeting lọ́sàn-án, meeting lóru. Gbogbo meeting tá a dẹ̀ ṣe, kò séyìí tí Mr. Famuyiwa ò sí ńbẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ló ní record, ló ní minute. Tẹ́ bá fẹ́ minute yẹn, máa gbé jáde. Tẹ́ bá fẹ́ fídíò gbogbo àwọn tó wà ńbẹ̀ with minutes, because mi ní fẹ́ nǹkan tó máa di ọ̀rọ̀ ọ̀la tó máa di pé kí n lè ṣe. So ìpàdé, we had a meeting with the structure because Mr. Famuyiwa wants us to merge. We honored that meeting. From that meeting, there were different issues, blah, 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 blah. But let me repeat, there was no fight. We did not fight. There was no fight between any group. No. But there are issues that we are trying to iron out. At the end of the day, at the end of the day, I made suggestion. I, Oyinlola, made a suggestion to Mr. Famuyiwa in that meeting. I said, "Mr. Famuyiwa, as things are going now, I think you and Baba will be in the best position to solve this problem." What was my proposal? I said, "Mr. Famuyiwa, go back to Baba. Two of you sit down together. Mr. Famuyiwa, you have interacted with a group, you have interacted with another group.
You have seen people that you think you can work with. You have interacted with a lot of people. Go to Baba. Hey, you and Baba sit down. Come up with minimum nine names. Come up with minimum of nine names. Let Baba announce this name by himself as the people that will be in charge of management for Justice for Mohbad. Ibi tí ọ̀rọ̀ management ti jáde nìyẹn táwọn èèyàn kan misconstrue ẹ̀. Go back to Baba, sit down together. I will not be there, nobody will be there. Immediately lẹ́mọ̀ wà ń bẹ̀. Because this thing is public money. Public should also be part of the running of affairs of that. Go back to Baba. Ẹ jọ jókòó. Bó jẹ́ olórí ẹbí lẹ máa mú ni o, olórí Olúrẹ̀mí, olórí lẹ fẹ́ mú ni o, Big Gold lẹ fẹ́ mú ni o. Real now, and gbogbo orúkọ tẹ bá pè, I personally will be responsible. I will publish this name in national newspaper. The whole world, these are the management that is responsible for the justice for Mohbad. So that àwọn èèyàn á lè wo wa pé this is a reputable organization. Wọn ò ní máa tì wá gbogbogbò, ọlọ́pàá ò ní máa threaten wa lénìí, kẹ́nìkan máa fi kí ló ń pè, petition threaten wa lọ́la, nítorí pé àṣírà wa lóṣùṣù ọwọ́ lọ́ ṣe ń ṣe gbogbo yẹn fún wa. Ok, àṣírà wa lóṣù mo wá ní ọ̀hún tí tá a bá ṣera wa lóṣùṣù, tá a dúró as a body, we will not get headway. Let's first of all sort this problem. So àwa fúnra wa ní ìjọ́ kejì pé kóníkálukú lọ sí group ẹ̀ kó lọ discuss. Tó bá di ìjọ́ kejì, ká wá conclude. Ṣàdédé ibẹ̀ láti wá rí i pé conflict of interest ti wà, conflict of interest ti wà, nítorí pé ná ara àwọn tẹ́ ń sọ pé ẹ̀ ń jà fún justice, ẹ fẹ́ ṣe structure, a rí i pé lára yín ó ń gba iṣẹ́ tẹ̀dẹ̀ ń sanwó fún nínú owó public. And I look at that and I said, "No, this cannot be correct." And I will stand by it anytime, any day. You cannot be in a structure pé o fẹ́ wà nínú structure, o fẹ́ wà nínú management tàbí body, o wá tún wá fẹ́ máa gba contract nínú body yẹn kí wọ́n máa fi owó public sanwó fún ẹ. You can't do that as a professional. You can't do that. It's not like èmi náà dancing kí n sọ pé, "Okay o, I'm a professional, yá ẹ sanwó fún mi kí n máa ṣe báyìí." And that means we are not serious. We are not serious. So in as much as we have a conflict of interest, I said I'm opting out. I'm not doing. In as much as I will not, I will never be part of it, because you will never be objective in taking decisions. You will never be objective because it's in interest. Now, I heard somewhere that nǹkan tá discuss ní group wa, the exact words tá lò, I think someone forwarded it to another group. So somebody read it, mo ń gbọ́ báyìí, mo kàn wò pé, "Oh my God." But ẹni yẹn, iwájú ló sọ, kò sọ ẹ̀yìn. Why tí a fi decline that we are not going forward with that plan? Why we decline? This is a volunteering job. Kò sẹ́ni tó ń gba salary ń bí. Tá bá tiẹ̀ máa gba anybody, that person has to be an outsider tí ò ní anybody insider no. Lawyer ni o, pathologist ni o, whoever tá bá fẹ́ gbà, once you have someone inside, we are not taking you. Because that will be just a conflict of interest. Ẹ ní lè negotiate owó yẹn bó ṣe yẹ kẹ́ negotiate. Àpapín máa wà ń bẹ̀. Èmi ò dẹ̀ ní bá wọn sí nídìí àpapín. So based on that, we rejected that we will not be part of Any merger or any group or anything. And that's why we didn't honor that invitation anymore. So that's that about that. So following that, we began to ask dangerous questions to Mr. Famuyiwa. Because I have put my line out there and you want me to go to the public to go and tell public. Tó bá béèrè question lọ́wọ́ mi, kí ni kí n sọ? Kí ni kí n sọ? And we had a meeting yesterday. Andy, correct me. I think we had a meeting for 2, 3 hours yesterday. Mr. Famuyiwa was there. We had an agreement that go and do so so, ẹ ṣe bye bye bye. Tó bá dijọ́ Saturday, we'll come together, àtúnjọ wá wò pọ̀. And that was the way we left that meeting. Ṣàdédé ni mo kàn gbọ́ ní nǹkan bíi aago 12 òru àbáago 1 òru tí mo gbọ́ public statement tí Mr. Famuyiwa wá ṣe pé òun dissolve kínní. Because I remember Mr. Odumosu issue became an issue. I was like, why can't we sack this man? This man too is conflict of interest. Ẹ bá gbé bill wá, how can we scrutinize this bill?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap one flag. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, kẹ́ bá wa share, ẹ jọ̀ọ́.
How can we scrutinize this? Okay, tá a bá gbéṣẹ́ fún tá a rí result, ẹ jẹ́ ká tá a bá ti lose owó, tá a bá san owó nù ṣáfẹ́ kú ni owó tá a bá san fún wọn, ẹ jẹ́ kó máa lọ náà. Tó bá possible, kó máa gbowó lọ. We don't need to collect the money back because àwọn kó máa ó máa difficult láti gbọ́. So we had all of these issues. Sir, gentlemen, I want everybody to listen to me. It has never been an easy or roller coaster for the past 2 to 3 weeks. Sometimes mo ti bà sleeping pattern mi jẹ́. We are having talking and talking, and Mr. Muyiwa is always there. We are kì í ṣe pé à ń jà o, but ẹ mọ̀, constructive criticism, ká jọ máa criticize ara wa constructively so that we can come out with a very robust decisions that will move the movement forward. Ara ẹ̀ ló ti sọ nígbà tó ń mú Arífá àti ọ̀rọ̀ Westo tó ṣẹlẹ̀. Wọ́n gbé wá sínú meeting pé àwọn fẹ́ fún wọn ní 200,000. I objected pé ẹ́ kí ni mò ń gbọ́ yẹn? Andy was there, àwọn others tó kù náà wà ń bẹ tí mo fẹ́ dárúkọ wọn. From there we said no, these people are frontline soldiers. Àwa la máa gbé owó cost legal matter wọn, public fund ló máa gbé. Tá a bá lọ síta, tá a bá sọ pé báyìí ní public, nǹkan báyìí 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 la ṣe, they will support us. So that money, the movement will pay it. Justice for Mohbad movement will pay it. Ẹ lọ sán. So I can confirm to the public now that owó tí Arífá ná láti fi ṣe legal processes ẹ̀, Justice for Mohbad ló san, inú Access Bank ló ti jáde. Owó tí barrister tó ń wà in charge Westo láti fight case òun náà, inú àkáǹtì ẹ̀ náà ló ti jáde. So kò sí àwọn people yẹn, wọn ò ná owó ara wọn o, owó public láti san gbogbo owó yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí yẹn, kọ́lọ́run kó bá wa ṣe jálẹ̀. Ó yìí kú díẹ̀, wọn ò tí ì jáde bọ̀, Ọlọ́run máa yanjú ẹ̀ because owó nǹkan tó need láti ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ everybody fún confidence tẹ́ní nínú wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níbí ni Olúwa ràn mí lọ́wọ́ dé. Ṣùgbọ́n lórí Justice for Mohbad, lórí Justice for Mohbad, mo ti di solo lion. I will fight it. I will support Baba Aloba until Mohbad get the justice that he deserve. Who, what, and why tí wọ́n fi pa Mohbad, we will get it. But ẹ jọ̀ọ́, kí anybody máa pè mí pé ó yẹ wá sọ bẹ́ẹ̀ ṣe náwó, mi ò mọ ohun. Mr. Famuyiwa wá send because a béèrè àwọn statement kankan kankan. A béèrè ti Wema because a gbọ́ pé àwọn owó kan náà wọnú Wema. A béèrè ti Access because I will not go to public to go and tell anybody anything in public without my evidence. Tí n bá evidence, mi ò ní sọ̀rọ̀. So Mr. Muyiwa send the statement. A béèrè láti ìgbà tó ti ṣe àkà, wọ́n ṣáà send ẹ̀ láti last year, ṣé November ní àbá October, wọ́n ti send ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó send, I cannot work with it.
So based on that, I will not speak to that statement because wọ́n ti kun àwọn nǹkan kan, wọ́n ti kọ́lọ̀ àwọn nǹkan kan. So tí bá sọ pé iye owó báyìí, ta ló gbà? A lè mọ̀. Ta ló gba ilé? A lè mọ̀. So based on that, I cannot, and I repeat, I cannot report on that Access Bank account. I cannot. Though I have it, it's on the group. I'm sure Andy also has it.
I have it.
But I cannot report on it because it is inconclusive. Ẹ mọ̀ bí tí INEC bá sọ pé inconclusive, ṣe àwọn pé election ò tí hold nìyẹn. It is inconclusive. So based on that, mo dúpẹ́ lọ́wọ́ everybody, lọ́wọ́ general public, mo dúpẹ́ lọ́wọ́ confidence tẹ́ ní nínú mi. Crunch Queen, Dr. Adeleye, very fantastic woman, very magnificent woman. God bless her soul. Àti gbogbo àwọn tá a wà lórí platform yìí, àti gbogbo 412 tó ń gbọ́, àtàwọn tó wà lórí comment section, àbí kílẹ̀ ń pè lójú window, because èmi náà máa ń jókòó sójú window gan. I sit on the window a lot láti gba information from the public. Kò síbi tèmi ò ti ń lọ o. Ìgbà mi ò máa ń lọ sórí Mercy Found Me, màá jókòó sójú window so that màá gbọ́ gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ, so that á lè help àwa náà. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Ilé bàbá, ilé ẹbí bàbá lọ́ba kò ní bàjẹ́. Ọlọ́run á dùn wọ́n nú, Ọlọ́run á gbé wọn lékè, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn, Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn lágbára Ọlọ́run. Olórí ẹbí, Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Sir.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ ṣé gan, chairman. Ẹ ṣé gan. We appreciate you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Thank you, everybody. God bless you. Thank you all.
I appreciate ìdúró tẹ́ dúró tì wá àti ìfẹ́ tẹ́ ní sí justice yìí. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Lọ́lá àwọn àgbààgbà á fún wa ṣe lágbára Ọlọ́run. Ọmọ sọ́sẹ̀ ṣe.
Olórí ẹbí, ẹ má bínú, ẹ káàsán. Mr. Dadi Andy, olórí, mo kí everybody, gbogbo panelist, comment section, mo kí yín. Ẹ má bínú torí Ọlọ́run. Mr. Lati, mo fẹ́ bá yín sọ̀rọ̀ on WhatsApp, so kẹ́ ẹ respond, màá bá yín sọ̀rọ̀ normal WhatsApp yín, but kí n tó bá yín sọ̀rọ̀ on WhatsApp yẹn, mo máa sọ síbí for free. Mr. Muyiwa, between me and you, ẹ máa rí account tí mo gbé wọlé.
Ẹ tó bá ti sọ sí bíbá ẹ Máa gbọ́, tó bá ti sọ sí bí
No, no, mo fẹ́ fún yín ní àwọn evidence ní WhatsApp ni. Mo kọ́kọ́ fẹ́ fún Mr. Muyiwa ní warning ni. I'm here to warn you. Mo ti ní mind pé mi ò ní wá sí social media for now, but I purposely come here because of you. So, Mr. Muyiwa, I'm giving you warning. You know me very, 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 very well, and I also know you. You know the kind of person I am. Mi ò bẹ̀rù ogun, jagunjagun ni mí, ẹ̀kan lọmọkùnrin máa ń kú. Lórí justice yìí, tẹ́ bá fẹ́ gba ẹ̀mí mi, ẹ gbà á. Ṣùgbọ́n tí n bá ti jí láàárọ̀ ọjọ́ kejì, tọ́lọ́run bá ti fún yín gbà, ẹ ti rógo. Tí ẹ bá ti rẹ́mi mi gbà níjọ́ kejì, ẹ ti rógo. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ́ gbẹ̀mí yẹn kó kúrò ńbẹ̀. But tí n bá ṣì ń jí, èmi àti yín jọ máa mú nǹkan. Mr. Muyiwa, within me and you, add that testelo. You know I have your everything. Everything, every information. Within me and you, you know you're anti-justice. You are not justice for Mohbad, which I know, which I have my evidence.
No, kò ń ṣe anti-justice.
Ah, no, bọ́dá Láti, mo ní pé anti-justice ni.
Me, I won't like you to use that statement.
Mo Mr. Lati, mo ní evidence, Muyiwa fún rẹ̀ gan mọ̀.
Kò kí mo lè bẹ́ẹ̀ dúró pé kò kí evidence tó ní kó tó mi ní kó má send ẹ̀ o. Kò ń ṣe anti-justice. Tí ó bá jẹ́ pé ó ṣe nǹkan tó ṣẹ̀ wá, ó ń dùn wá yín o, mí pé ká ti ròpọ̀ ẹ̀ pé anti-justice. Àbúrò bàbá Àbúrò bàbá ni bó tilẹ̀ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Mi ò rò pé bí bọ́dá Lati. Definitely, do you bọ́dá Lati?
Mi ní kó má sọ̀rọ̀. Àbúrò bàbá ni, no matter how ó lè ṣe nǹkan tó ń bí wa nú, kò kí ń ṣe má lo language yẹn pé anti-justice. Ẹ má kàn rí on stream record wa ká má fẹ́ra wa. Oh, you get my point?
Okay, Mr. Muyiwa, okay, I will call you anti-justice again because of Anthony platform. Tẹ́mi bá wá sí ọ̀dọ̀ títí tèmi, you just claim for me that you are not anti-justice. Àfi tí ọba kì í ṣe Muyiwa yẹn nìkan ló kù. Mo máa need mi gbọ́ látijọ́ tí mo ti ń gbọ́rọ̀ Muyiwa, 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 mi ti gbọ́ voice wọn one on one. But mo fẹ́ need the voice record wọn.
Màá wá mo ní I have your pictures. Mo ní àfi tí o bá ṣe Múyìwá ẹ̀yọ̀kọ́ tàn sọ yín nìkan ló kù. But you that you came to my DM and claimed that you are Múyìwá àbúrò bàbá Mohbad, you know yourself, which I have your picture. I have your white picture tó jẹ́ ìyàwó ẹ̀ èyìnbó. I have your international passport. I have your driver license ti UK, the one you use in London. You call yourself Múyìwá, you know yourself. You try rubbish, you go down. Because nǹkan tí mo ṣe sọ pé anti justice ni Múyìwá, and that same Múyìwá tó máa wá bá mi sọ̀rọ̀. Hope you guys are listening.
No, that means No, Omo Success. That means it is not Mr.
Sir?
Famuyiwa you are referring to. You have to make that clarification. You are not referring to Mr.
There is one man that came to my DM.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Is ọkùnrin àwọn ní Mr. Muyiwa.
Olórí ọ̀tọ̀ ni Múyìwá tó ń sọ ó ti ń gẹ̀tẹ̀
If you are saying Mr. Muyiwa, Mr. Muyiwa, people will think you are talking of our own Ayodele Famuyiwa.
Oh,
Please try to make that distinction.
Olórí èmi mo gbé bọ́lẹ̀ máa gbé wọlé padà jẹ́ ń gbé yọ̀ọ̀kì.
Okay?
Okay.
Yọ̀ọ̀kì dà.
Àbúrò bàbá Ọlọ́ba is Ayọ̀délé Famuyiwa. Is different from whoever the Muyiwa that you are talking about.
Yọ̀ọ̀kì dà.
Please try to make that.
There is another Muyiwa.
Which Múyìwá lórí mo sọ fún ẹ pé Múyìwá tó
Kò kí ń ṣe àbúrò ẹ máa gbọ́ ẹ òun náà mo ti ń sọ fún yín pé ẹ òun náà mo ti ń sọ fún yín pé mo ti understand, but there is one stupid man tó ń claim, even tó ń claim pé Muyiwa lòun, even Daddy Yoki gan.
Ọmọ Success,
Ọmọ sọ́sẹ̀ jẹ́ kí yọ̀ọ̀kì bẹ̀
Sir?
Ọmọ Success,
sọ̀rọ̀.
Ọmọ Success.
Ọmọ Success.
Ọmọ Success.
I told you to calm down.
Sir?
I told you to calm down.
Mute York, mute, go on mute again. Oya, on mute.
Ọmọ Success, I told you to calm down.
Sir?
The funniest thing is, anything soy, there are two, is another person, it's not Famuyiwa Ayodele, please. The person you're referring to is not the same person that we have been talking about. I beg of you.
Exactly. So we
I in the name of
Okay, Mr. Daddy Yoki, God bless you.
I needed to off where I am to come and tell you this. I beg you in the name of God. Am I can create another panel?
Okay, Daddy York, ẹ jẹ́ kí n kúrò lórí ti Mr. Muyiwa tí mo ń sọ yẹn torí mo wà ń bíṣẹ́. There is another guy, ẹ̀mí Daddy York.
Bá mute.
There is another guy. Orúkọ ẹ̀, real name ẹ̀, because that same name ló wà nínú international passport ẹ̀. I know your fake account and I know your real account. You better stay low. Otherwise, wo máa fi ẹ́ rẹ́rìn lórí social media. Alipurian ṣóré mi àkúdàáyà ni mí. Mi ò ní mummy mi ní daddy mi ìdẹ̀ lórúkọ téèyàn ń bàjẹ́. Ìyá àbúrò láti lórí ẹyọ kan tí mo ti ẹsẹ̀ bọ̀ yìí. Ah, you must go for it. Ó máa lọ máa DM àwọn èèyàn pé òun ni Mr. Muyiwa àbúrò daddy Mohbad. He came to my DM, "I want to be giving you 50 50K every week." Mo náwó kíni? Iṣẹ́ kíni mo ṣe fún yín tẹ́ fi máa fún mi 50 50K every week? Ṣé mi àti yín jọ ní business? Ṣé mo pààyàn sí yín lọ́rùn ni?
Ẹ ọ̀tọ̀ ni Múyìwá tó sọ, ọ̀tọ̀ ni Múyìwá tó
So that same Muyiwa, ó máa lọ máa DM àwọn èèyàn pé òun fẹ́ fún wọn lówó. A máa lọ ṣe rubbish. Mo dẹ̀ gba gbogbo everything ẹ̀. Tó bá ti wá DM àwọn èèyàn, máa sọ fún òun pé òun ni àbúrò daddy Mohbad Muyiwa tó wà ní London.
No, no, no.
Eléyìí ò dẹ̀ sí London.
Ìyá Daddy Yoki sọ bẹ́ẹ̀.
Well, Mr. Famuyiwa Mr. Famuyiwa Ayodele is in America. Ìyẹn gangan làbúrò.
Eléyìí ò sí ní London.
God bless you.
So please.
That is it pé àbúrò daddy Mohbad America ló wà, but eléyìí wà ní UK. Ẹ máa place ẹ, mo ti sọ pé máa post ẹ.
Ẹ jẹ́ ọmọ Success.
Ẹ mo ti understand. Nǹkan tẹ̀mí ń try láti sọ ni pé ṣé rí Muyiwa
Ọmọ Success. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò
Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ Múyìwá nígbà tó ti mọ̀ wípé Múyìwá tá à ń sọ.
tẹ̀mí sọ Daddy Andy. Mo ti mọ̀, ẹni sùúrù, ẹ get point mi. Eléyìí mo ti understand nǹkan tẹ̀ ń sọ pé kò ń ṣe òun là ń sọ.
Ẹ yẹ já kó lórí ẹ̀ já kó lórí ẹ̀ nígbà tí ò ti jẹ́ Múyìwá tó ń sọ là ń sọ, jẹ́ ká kó lórí ẹ̀ ká bọ́ sí next.
Ẹ a máa kúrò lórí ẹ̀, daddy brother láti ẹ ṣe sùúrù.
Ẹ má tẹnumọ́ Múyìwá ẹ mọ́.
Mi ń tẹnu mọ́ ẹni sùúrù. Nǹkan tí mo ṣe fẹ́ tẹnu mọ́ ni pé mo fẹ́ kẹ́ ẹ understand point tí mo fẹ́ bring out. Daddy Andy, ẹ wà ń bí, Daddy yóò kẹ́ ẹ understand. Ṣẹ́rí Múyìwá àbúrò daddy Mohbad, Amẹ́ríkà ló wà. Mo ti get pé kò ń ṣàwọn ní ìtàn sọ, but this man, this same guy, ó ń lọ sí DM àwọn èèyàn, ó ń claim fún àwọn èèyàn pé òun ni Múyìwá àbúrò daddy Mohbad. Meanwhile, anti justice ni Múyìwá tèmi sọ yìí. Ẹ tí get nǹkan tí mo sọ. Eléyìí, anti justice ni Múyìwá eléyìí, kò ń ṣe àbúrò daddy Mohbad. Yeah.
Ọmọ Success, wọ́n screen record wa. Wọ́n ti sọ fún yín pé kì í ṣe Múyìwá tiwa. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ kí yẹn slide.
Ẹni sùúrù, ṣe ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ní? Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ tẹ́ bá ti understand nǹkan tí mo sọ. Mo ti mọ̀ pé kò ń ṣe Múyìwá wa, but eléyìí Múyìwá tí mo sọ, ẹ jẹ́ ká point, ẹ jẹ́ ká gbé account ẹ jáde, ẹ ká gbórúkọ ẹ jáde, ká kó má wọnú DM àwọn èèyàn mọ́.
Tí wọ́n máa gbọ́, wọ́n máa ṣe
Nǹkan tí mo ń sọ nìyẹn now. You don't get what I'm saying.
Ẹ fọ́dà. Ẹ mọ̀ pé àwọn wèrè làwọn yẹn, wọ́n máa twist ẹ̀ ń sìn.
Mi
Chairman, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni sir ni wípé ẹ ní owó tó wà ní Wema Bank or which account then, Wema Bank.
No, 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 no.
Wọn ò gbé jáde fún ọ̀rọ̀ GoFundMe. Access Bank àti GoFundMe nìkan. I think Wema Bank is Baba personal account.
No. I said Access.
Baba personal account.
I said Access Bank. That's what I said. Access Bank.
Okay, because àwọn kan ti sọ wípé Access àti Wema Bank, and that Wema Bank is Baba personal account, not part of the GoFundMe stuff. So ìyẹn ni mo fẹ́ clear, mo ṣe ní kẹ́ má ti lọ.
No, no. The GoFundMe is on its own. It's that one is on its own.
Yes, and the Access is for those in Nigeria.
Wọ́n tí fọwọ́ kàn. Wọ́n tí fọwọ́ kàn rárá.
Yes, mo mọ̀. Yes, sir. Mr. Andy, you are talking before.
Hello, hello, ẹ káàsán o.
Ẹ lè kàn.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán.
Adéorí òkè, ẹ mute. Adéorí òkè, ẹ mute.
Yeah, thank you, Dr. Oyinlola, AK Chairman, and thank you to everybody. Regarding to this issue of Mr. Famuyiwa dissolving the Justice for Mohbad movement, a caller have called before Chairman spoke. And I will tell you for free right now because we are over 530 on this platform. The reason why Mr. Miwa Famuyiwa dissolved the Justice for Mohbad movement is only because this is a place that we checkmate and balance to scrutinize Mr. Famuyiwa. Chairman have said a lot. We put our argument forward. It's not that we are fighting. We are able to iron things out. Just like when some people call on us, kí la lọ ṣe ní orí Paparino platform, who sent you there? And we ask this group of people that call themselves Structure for Justice, must I have approval before I go to any platform? The answer is capital no. We also know Paparino have his own soldiers. We know that Paparino against this GoFund, and we deliberate in the inner house on this Justice for Mohbad. Should we go there? And we all agree with one voice. I believe it was on Sunday or Saturday that Chairman went there, Crush Queen went there. I was there as well at the comment section. And what happened? We managed to confuse Papa Rhino, and on that very day, he donated 200 US dollar. And a lot of people now follow Papa Rhino not to kick against the Go Fund. That is another achievement from this group that Mr. Famuyiwa dissolved. And the name of that group is Justice for Mohbad Movement. Why should I have approval? Is Paparino is our enemy? No, it's not our enemy. It's very simple. You understand? Another point is this. Well, I personally am not going to be part of that group anymore, but I remain for justice for Mohbad. I remain for justice for Mohbad because we are the people that we went out, that we campaigning for this GoFund. You understand me? Both in the morning, afternoon, in the evening. We are the people we tell the public that hold us responsible. We will do accountability and transparency to you guys. And if Mr. Famuyiwa now fail in our own comfort room, not to bring it to the public, just like Chairman said, I have the proof. I cannot defend it. All this back statement that is being shaded. There's no way I can bring it to the public. You understand me? But at this junction, me, I'm not part of that group anymore. I'm not part of that group anymore. And you cannot hold me responsible. My name is not part of the GoFund. You understand me? But if you think very well, can only Mr. Famuyiwa relate with Wahab Shitu? That is a question that you need to ponder. Can only Mr. Famuyiwa done this alone? That is what you need to ponder off with your thinking faculties. You understand me?
These people that made mention that they want to join the Justice for Mohbad movement, what have they done in the last few months? These are the people who continue to be working with Famuyiwa, and there's no forward, there's no way forward. Chairman, who happens to be Dr. Oyinlola, Crush Queen, who happens to be Dr. Adeleye, are just newly formed a group with myself, with Gracie, with Lighton, to help Mr. Famuyiwa so that we can have transparency and accountability. Now, Mr. Famuyiwa, best known to him, he dissolved that group. He doesn't want it to stay. But the question is this: will the public be happy with Mr. Famuyiwa dissolving this group? I wonder what will happen tomorrow. I wonder how are we going to get justice for Mohbad? Because I can see the anger of people against Mr. Famuyiwa. At this junction, I'm calling Mr. Famuyiwa to do the right thing. You understand? And you see this structure for Justice for Mohbad. This is where they have Mama A2, who happens to be Yewande. You understand me? And we have said it in the inner house. You cannot be part of Justice for Mohbad and you will be having contract. It's never going to be possible. This is what we call a conflict of interest. You understand me? Because we want transparency, we want accountability. And the day they brought me into this group, I listened to them, and immediately after 20 minutes or 30 minutes, I said to them boldly that me, remove me, I'm not coming to that group anymore. It's very simple. But I don't know how we are going to do this. But I believe 100% that we need a structure. We need a structure. And you see this structure for Justice for Mohbad that they call themselves, they are the one campaigning against the chairman, that the chairman is anti-justice. They are the one campaigning that, oh, they saw the chairman at Mercy Found Me. But myself and some of us, we've been there as well to check what is happening. Why are you not castigating this man that is anti-justice? What do you want to derive? This is where I don't know way forward. The only way forward is for us to have a structure in place. Without structure, there's no way we can go ahead and move on. That is where I'm going to submit my mic.
All right. Andy, thank you. Sorry, ẹ máa kọ́kọ́ kó má kàn dàbẹ́ ni pé mo sọ̀rọ̀. If I can take one or two questions kí tó máa lọ. Ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ? Ṣé everything ti wà okay?
Panelist, wọ́n ń bá yín wí o.
Can I say something before you go, please?
Say something, no question la need, not to say something.
Expander, wait. Expander, wait. Expander, wait.
Okay. Okay.
Chairman, do you have anything to say to what Andy just said now? Do you have anything to say? Chairman, are you there?
You mean me? Yes.
Do you have anything to say?
No. He has just corroborated all what I said, so it's fine.
Okay. Expander, you can go on with your question.
We can We are we are on the same page.
No, Expander ò ní question, náà fẹ́ sọ̀rọ̀ ní tó bá fẹ́ sọ̀rọ̀ kó hold on.
No, ní question before kí
Question, question, question.
All right, all right, all right, all right.
We need to certain question before you go.
It's only question.
Or you can type on the comment section if you ask, if you
So that, yeah.
No, Mr. Andy, please wait. Let Expander ask his question.
No, Andy ń sọ wípé àwọn ti comment section tán bá fẹ́ béèrè question, wọ́n lè type ẹ̀ náà ni wọ́n ń sọ.
And Ẹ kọ́ type ẹ̀, mo máa kà á síta, kọ́ ṣà type ẹ̀.
Yeah, that's it. Okay.
Ó yá, Expander, go on.
Bóyá àwọn call náà dẹ̀ fẹ́ gbé.
Yeah, Thank you very much.
Expander, Expander, one sec, please.
Yeah.
Mr. Latifẹ́, èmi fẹ́ béèrè
Yes.
Expander, hold on, please.
question ni. Ẹ jọ̀ọ́, ta ló wà nínú justice for Mohbad?
Ẹ ó yẹ hold on. Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on.
Okay.
Ẹ hold on.
Chairman, there's a comment. There's a question on the comment section. It puts to you, Chairman. I want to ask if they call you back, will you come back?
Ẹ hold on.
Okay.
No, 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 I will not.
Chairman, respond, please.
Yeah, chairman, mo ní caller kan bíbá tó fẹ́ bí yín ní question, sir. Ó yá, caller.
Ẹ jọ̀ọ́, Mr. Chairman, ẹ jọ̀ọ́, nígbà tá a bẹ̀rẹ̀ kiri ta ní tẹ ní tá a bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, tẹ́lẹ̀ bá wa join group àwọn tó máa fi transparency sí owó yìí. Ẹ jọ̀ọ́, ẹni ẹ máa fún wa ní transparency ní ẹni tó bá ń ṣe nǹkan burúkú, ẹ máa sọ fún wa. Ẹ jọ̀ọ́, ta ló wà ńbẹ̀ tó fẹ́ máa gbowó fún iṣẹ́ tó fẹ́ ṣe tó jẹ̀jẹ̀ kó ṣe? Ẹ fún wa lórúkọ ẹ̀. Tẹ́ bá ń bò mọ́lẹ̀, ẹlòmíì á tún ṣe nǹkan tí ò dáa. Mọ nǹkan tá a lè fi kọ́ Mr. Muyiwa out rèé. Bó wáyé pé bàbá Mohbad wà lórí kinní, á tètè mọ ohun tó máa ṣe sí i. Ẹ jọ̀ọ́, ẹ má borúkọ àwọn tó bá fẹ́ máa gbowó lẹ́yìn, ẹ má bò mọ́lẹ̀ because gbogbo wọn volunteer ní tó bá dẹ̀ fẹ́ gbowó ń bẹ, ẹ jẹ́ ká mọ ẹni náà.
No, No, nǹkan tí mo no ẹ get no ẹ hold
Ẹ jọ̀ọ́, ẹ má bá wa bò wọ́n mọ́lẹ̀.
No, nǹkan tí no ẹ sà, ẹ try láti get me.
Ẹ ṣé, ó dàbọ̀.
Nǹkan tí mò ń try láti sọ ni pé kò sí nǹkan tó wrong tí èèyàn bá ní professional service. Okay, let me give an example. This is olórí ẹbí now. Olórí ẹbí fẹ́ ṣe jingle fún wa. Ó wá sí ọ̀dọ̀ bóyá let's put together pé àti ní management council.
Pè wọlé. Ẹ pè wọlé kẹ́ ẹ béèrè question yẹn.
Tó lórí ẹbí bá wá mú proposal wá sórí management council, ṣe àpò olórí ẹbí ò ní síbẹ̀ nígbà tá a bá ń discuss proposal yẹn? Ṣe mọ̀ bẹ́ẹ̀, òun máa wà ń ta ni. So tó bá approve ẹ̀, fine. Tó bá approve ẹ̀, fine. But kó lórí ẹbí wà nínú ibi tó ti máa decide iye owó tó fẹ́ gbà, ṣe rí pé conflict of interest wáyé? Nǹkan tí mò ń try láti point out nìyẹn, pé anybody tó bá fẹ́ sọ pé òkè òun fẹ́ wà ní structure àbí nǹkan kan, kò gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ láti máa gba owó nínú public fund.
Dangote.
Ṣé nǹkan tí mò ń sọ yìí yẹn yé yín? So I'm not against anybody ṣiṣẹ́, no. Ìyẹn ló jẹ́ káwa fi pull out pé no, we are not going to be part of this structure tẹ́ fẹ́ collapse pọ̀ yìí, because etí tó bá gbà lọ kò ní gbọ́ àbọ̀ wá níbi gbogbo wọn ṣe ń pín owó ń bẹ̀ yẹn nìyẹn. Èèyàn ńlá dẹ̀ ti èèyàn dẹ̀ ní láti wẹ̀ kò yọ kọ̀ọ̀kan.
Ó make sense.
Okay, sir. Okay. Mr. Chairman, before Expander, you and Crunchy Queen, you convinced us enough to know that we have to support this GoFundMe. Now that you and Andy are telling us that you want to step down, so who will be there to give us accounts?
No.
Wait, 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 Chairman.
Àyànfẹ́.
Wait, Chairman. I'm sorry, with due respect. Who will be there to give us accounts of everything? Or are we supposed to take our money back at this point? Since there will be nobody. Ayomi, mute.
Dúró.
Hello, Bàràtì.
Hold on, hold on.
Hello, Bàràtì.
Ó yá, ẹ lò ó, ṣó fẹ́ bá mi sọ̀rọ̀ ní kámẹ́rà ni?
No, yes, mo fẹ́ bá chairman sọ̀rọ̀ ni àti Mr. Andy.
Ó yá, wọ́n ń gbọ́, quick one, please.
Ṣé mo pé caller kan pè lẹ́ẹ̀kan, wọ́n sọ pé àwọn máa report account yẹn. Tó bá fi lè di pé Andy ò bá síbẹ̀ pẹ̀lú Mr. Chairman, nǹkan tí wọ́n sọ kó máa ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Mohbad ló padà ṣẹlẹ̀ yìí o. Bàbá Mohbad ló padà lùsì o. Àwọn ọmọ ayé máa report account wọn, ní fi owó sí anywhere mọ́. Tó ti fi jẹ́ pé owó tí wọ́n ń dá, wọn ò fẹ́ jẹ́ kẹ́bí anybody kó mọ anything tó ń lọ nínú. Ṣé wọ́n ń gbàdúrà káwọn ọmọ Nàìjíríà máa lọ ṣiṣẹ́, káwọn máa náwó ní kọ̀rọ̀ ni? Ṣé wọ́n ń gbàdúrà kọ́ ọmọ 26 years ikú kó máa fọwọ́ fi ṣe business láàrin ara wọn ni? Ṣèbí justice for Mohbad ni wọ́n dá account yìí sílẹ̀ fún. Gbogbo àwọn tá a kó sì díẹ̀ tó lè máa ṣe òtítọ́ fún wa, wọ́n ti fẹ́ fi àríjẹ èrè jẹ burúkú wọn tí wọ́n ti ń jẹ látẹ̀yìnwá, látòrí Access Bank tí wọ́n lè ṣe account ẹ̀ bọ́ta. Wọ́n wá fi lé àwọn ènìyàn bọ́ta. Tó má fi lè lé àwọn ènìyàn bọ́ta, tó má fi lè ṣe mọ́, a máa report account yẹn ni. Ẹni owó kọ̀ọ̀kan ló wọnú account yẹn mọ́. A máa fi justice yẹn sílẹ̀ fún bàbá Mohbad kó máa lọ wá owó fún àwọn tó fi ṣe justice yẹn. Ẹ bá yẹ pé bàbá Mohbad kọ́ ya bọ́ sórí sókè kọ́ bá bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ náà sí ṣe jẹ́ kí ṣé máa bàbá tó kọ́ bọ́lẹ̀ kí máa wọ tí máa dáwọ́ sínú account yẹn tó bá ní report account yẹn.
Kí lẹ fẹ́ kí n bá bàbá Mohbad sọ ńsìn?
Ẹ pé bàbá Mohbad. Àwọn ni wọ́n bàbá Mohbad ló everybody ń dáwó fún àtìlẹ́yìn rí jọ́ fún Mohbad. Kì í ṣe ní ìwà ni wọ́n ń dáwó fún.
Kì í ṣe Mr. Muyiwa ló máa wá pàṣẹ pé àwọn fẹ́ yọ ẹnìkan kúrò níbẹ̀. Kí ni ìtumọ̀ tẹ́ yọ àwọn tó ń ṣe aṣojú fún wa bí?
Ẹ jẹ́ bóyá kí n pe bàbá Mohbad nígbà kẹ́ ẹ béèrè question.
Ẹ pé bàbá Mohbad, àìjẹ́ bẹ́ẹ̀ máa report account yẹn. Tí Mr. Muyiwa, tí Mr. Andy bá fi lè kú wọn bẹ̀ pẹ̀lú Mr. Chairman, anybody dáwọ́ sínú account wọn yẹn mọ́.
Ṣé kí n pe bàbá Mohbad?
No, Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ gbọ́ mi yé.
Chairman, please wait, please wait, please wait.
No, ẹ jẹ́ response yìí, ẹ jẹ́ response question yẹn,
I will finish my talk, please.
Ẹ dúró náà, Àyànfẹ́, calm down now.
ẹ jọ̀ọ́.
Ah.
No, nǹkan ṣe rí as at As
Hello. Ẹ hold, ṣáà hold on. Ẹ hold on, pressure ti wà sí ọ̀rọ̀ tẹ́sán ti dá pressure sílẹ̀.
Hello, hello sir.
Ọ̀, hello.
Yeah, ẹ káàsán sir, mo mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ sir. Ẹ jọ, at this junction, ẹ pé bàbá Mohbad jáde ní ibi tá a délé ní báyìí, ibi tá a dé yìí, bàbá Mohbad gbẹ́dọ̀ jáde. We don't want to hear anything from Mr. Muyiwa again. Let Baba Mohbad come out and come and tell us what is going on. I'm sorry to say, this is not making sense again. Kò make any sense mọ́. Nígbà tí ẹ fẹ́ gbàwìn ẹ̀bà, ẹ ń ṣe bí aláàánú. Ẹ wá rí ẹ̀bà tó ń sìn, ẹ wá sọ pé ẹ ti yó, pé kò sẹ́ni tó lè mú yín mọ́. This GoFundMe, everybody was doing bala blue up and down. Now the GoFundMe is moving, the ministry is progressing. We are looking ahead to better things to come. We believe that, okay, justice for Mohbad o àti ní warehouse o, because transparency gangan làwọn èèyàn fẹ́. This is yes and amen. Yes and amen ló ń sọ̀rọ̀. Now ibi tá a wá dé yìí sí pé àti wá ń rí sí pé everything ti wá ń da. Mr. Muyiwa is now doing this. Mo máa ń respect àgbàlagbà, almost especially àwọn tó bá ti wà nínú justice for Mohbad, mo máa ń respect wọn gan. Kò sí ẹ̀ṣẹ̀ tí anybody lè ṣe mí. I don't like dragging people, I don't like it. But ṣé níbi tá a délé nìyí, Baba Mohbad, come out to us. We need to talk to you, sir. We are not working for Baba Mohbad o.
Oh yeah, yes and amen.
Maybe we need to set that record straight.
Yes and amen, calm down.
We are doing this, sir. Okay, sir.
Calm down, calm down.
We are doing this. We are doing this because Baba Mohbad ń wá justice. Làwọn náà ṣe wò pé òkè, ẹ jẹ́ ká jọ máa tẹ̀lé line yìí pé èèyàn kan tó wá justice nínú family yẹn rè. But at this junction, in fact, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mi ò ṣe anything
Yes and amen. Ẹ máa bọ̀ ní panel, ẹ máa bọ̀, a máa wáyè fún yín ní panel, ẹ máa bọ̀ ní panel torí fóònù ni màá gbé bàbá Mohbad sí. Ẹ máa bọ̀ ní panel.
No, Mr.
Ẹ máa bọ̀ panel Bùrálàtì, Bùrálàtì, Bùrálàtì.
Olórí ẹbí, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, olórí ẹbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi
Kẹ tó pe bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ lọ bá wọn sọ̀rọ̀ náà kẹ tó pè wọ́n.
Ẹ máa lọ bá wọn, of course.
mo fi owó àtọmọ bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ẹ máa lọ, ẹ máa lọ kí chairman máa sọ̀rọ̀.
Ẹ má pè wọ́n, ẹ má pè bàbá, ẹ má pè bàbá Mohbad.
Chairman, wait, please.
Ẹ má ti jẹ́ kán lọ, ẹ má ti jẹ́ kán lọ. I have a clarification.
Expander, kò sí nǹkan tí Bùrálàtì fẹ́ ṣe fún yín. Ẹ jẹ́ kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Kò sí nǹkan tí Bùrálàtì fẹ́ ṣe fún yín.
Chairman
No, chairman ni mo ní kọ́ máa ti lọ.
No, chairman ò tí lọ torí mo ti ní question fún wọn. Wọn ò tí lè lọ.
Because ọjọ́ tí
Hold on ah. Mo ń gbọ́ yín jàre.
Ọjọ́ tí chairman tí wọ́n wá sórí platform yìí bẹ̀, orí platform yìí bẹ̀ yẹn, láti accept àwọn àti cross queen àdẹ́tẹ̀bá níjọ́ yẹn, mo sọ wípé kí ẹ connect wọn pẹ̀lú bá daddy Mohbad, wọ́n jọ sọ̀rọ̀. Èmi believe tó bá jẹ́ pé wọ́n bá jọ sọ̀rọ̀ ní first day kó tó di pé wọ́n ti gbogbo ara bọ́nú kinní yìí, kí wọ́n mọ level daddy Mohbad, kí wọ́n mọ tí daddy Mohbad fẹ́, because kò sóhun tí Mr. Muyiwa fẹ́ tí daddy Mohbad ọba ti fẹ́ bẹ́ẹ̀, ó máa kò ní lè work bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá daddy Mohbad sọ̀rọ̀ first day, tí wọ́n jọ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn, pẹ̀lú crossing, níbo ni kíní dé?
Yes and amen ní kẹ́ bá ń gbé wọlé.
Mo ti gbé wọn wọlé, wọn lókè.
Wọ́n máa mú wá fún wa bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n dá kíní ẹ̀ padà wá fún wa, àwa ti gbà wọ́n gbọ́, because mo rántí pé mo wà lórí platform Paparano náà jọ tí wọ́n á convince Paparano, mo gbé òṣùbà fún wọn pẹ̀lú iṣẹ́ takuntakun tán ṣe ń jọ yẹn. Ah, okay, now ó wá débi tó dé yìí, chairman, to the respect ẹni yìí gan, èèyàn láti ní gẹ́gẹ́ tọrọ jẹ náà. Ah, wọ́n mọ̀ yín dáadáa. Kó tó di pé mo introduce àwọn èèyàn
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ tètè sọ̀rọ̀ bàbá, ẹ tètè sọ̀rọ̀ kí ni.
Ohun tí mo fẹ́ fà jáde ní wípé chairman, níbi tó dé yìí, ọ better kí ẹ̀yin kan àti crossing kẹ lọ tún pàdé yẹn sí. Ẹ lè dáwọ́ kò bí kíní because ó ti tepo sálọ àṣà yín.
All right, ẹ jẹ́ sáré.
Ẹ ní láti lo resolve rẹ̀ padà ní o.
All right. Chairman, ṣé ká kí n lọ bá bàbá Mohbad sọ̀rọ̀ lẹ́yìn ká kán wá dáhùn question?
Ah, ok. Mo ti kí ṣe rí, mo ti kí wọn, èmi àti wọn ti jọ sọ̀rọ̀.
Nínú kẹjọ sọ̀rọ̀ kan náà ń sọ, ẹ rí i pé pressure ti wà everywhere. Hello, ṣẹ́rí pressure ti wà everywhere.
Hello,
Hello.
Ẹ kú ètò wọlé láti ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sétò yẹn ni.
Ẹ̀rí tá bá ní ká máa pariwo, ká máa jà, kò lè help justice. Mr. Andy, Mr. Chairman, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Kẹ́rí nǹkan tó bá máa da bó ṣe máa ń rí ni. And again, ẹ bá wa call out Mr. Muyiwa, ẹ kó respect ara wọn náà. Ṣé wọ́n really wà fún justice ni or what? We are not babies here. À ń ṣòpò náà.
Ṣé Mr. Muyiwa ni ká gbé wá ní àbí bàbá Mohbad?
Tó bá yẹ Tó bá yẹ pé àwọn lè dá ṣe, tó bá yẹ pé àwọn lè ẹni ẹ má tí ì pé bàbá, ẹni sùúrù, ẹ kọ́kọ́ bá àwọn máa yẹn sọ̀rọ̀ náà for them to leave what they are doing. Ẹ̀yin gan tẹ̀ ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí kò easy now. Àwọn tá a kówó sínú tó fọ mi ṣé sọ́pọ̀ nù ni wá ni. Mr. Muyiwa cannot come here and start dictating for people. Who is he? Tó bá yẹ kó lè dá ṣe, kó ní kí gbogbo àkìpọ̀ owó wa tí wọ́n náà ti travel out for a very long time, ó lè dá ṣe now. Tó bá lè dá ṣe, tó bá rò pé easy, kó dá ṣe now. Báwo la ṣe máa sanwó? At the end of the day, wàá máa dictate nǹkan tá a máa ṣe fún wa. Ìgbà míì gan tó bá ń sọ̀rọ̀, you be talking with pride. Kí ló ṣẹlẹ̀? Ṣóun ló kówó sí wa lápò ni? This is not nice. Ó wá láwọn èèyàn tí wọ́n fira wọn lẹ̀, tí wọ́n ń ṣe nǹkan tó ń ṣe yìí. Wàá tún wá wọ́n sọ pé, who are you to sack people? Mr. Muyiwa, I'm asking you this question. Who are you to sack people? Ta ni ẹ́ nínú Alọ́ba gan? Báwo ni tiẹ̀ gan ṣe jẹ́? Kẹ́rí gbogbo nǹkan tó ń ṣe, ó ń kó máa yẹn, ó fẹ́ kó Mr. Lọ́ba, Daddy Mohbad, ó fẹ́ kó wọn sí problem ni o. Ẹ má yẹ kí n kàn yín. Ó fẹ́ kó wọn sí problem ni. Tábà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag máa yìí lè lọ pokùnso. Nǹkan tá à ń ṣe yóò dà náà. Ẹ kí Mr. Muyiwa ronú náà. Àwọn èèyàn tó fẹ́ ṣe nǹkan tó fẹ́, ẹ jẹ́ kó ṣe é. Why are you telling Mr. Andy to step down? Why are you telling Mr. Chairman to step down? Who are you to tell them to step down? Ìgbà wo gan la mọ ẹni tó jẹ́ Mr. Muyiwa? Ìgbà tá bẹ̀rẹ̀ justice of Mohbad yìí, láàánú ẹni tó jẹ́ Mr. Muyiwa, all of a sudden akọ̀rẹ́ tó parí, tó kọ̀ jọjú, tó jọjú, tó kọ̀ jẹ́ Mr. Muyiwa.
Kí ló dé?
This is not nice. No, ẹ jẹ́ ká gbé, let's call spade a spade. This is not nice.
All right.
Ṣé ń fọwọ́ sí wa lọ́pọlọ ni?
All right, ẹ calm down, ẹ calm down. Pressure ti wà everywhere. Ẹ jẹ́
Now, can I speak now, please?
Ẹ lè speak. Mo ní láti bá.
Expander, go ahead.
Yeah, thank you.
Go ahead.
Yeah, you see,
Wà 2 minutes ní ìwájọ pressure wà 2 minutes.
Yeah, you see, at this point, Mr. Sherman, Mr. Andy, Conchi Queen, or what her name, we are not begging you, but you cannot pull out because nobody begs you guys to come in initially. And now that people have put their trust in you, you can't pull out. It's not about begging, and it's not you don't have a choice. That is one. Now, secondly, Mr. Muyiwa and Baba Mohbad need to be seated by a lawyer to let them know there's no solely or no single person that can come out to say, "This is my decision." No. He has nothing to do with his family anymore. He is just a representative. If he has a say, he will have deep hands into his pocket and brings out money. This is public fund. This thing has come to the public. So he has no say, but a collective decision. That is true. You people have to work as a team, not as individual. And there's nobody that can say this is the way we have to go. It has to be a collection. That is true. Secondly, we were cleared about San, what is his name now? The new San.
Shitu.
San Shitu, we were clear about him coming into the case. How much is he going to collect? And that has been settled. And I believe same thing has to be done with the Amosu or Ademosu. I can't, sorry.
Odumosu.
With the Odumosu as well. Because we have agreed we don't want the pro bono. So that chamber has to come out to say, this is What I want for the to come into this case, and we will negotiate and agree so that we will not be saying we pay for this to file a case. That shouldn't be there anymore. Let us agree on what he wants. And if that is done, it is now left for the legal team within themselves to now say, you go this way, I go this way, we'll meet in the middle here. So it is not dwell on or Mr. Muyiwa to, or the chairman to say, Odumosu should go and do this, or the other son should go and do this. No. Let us know how Odumosu, what Odumosu is going to collect, and let us agree on that. So both of them will ask a fixed price, and after which both of them will agree on the modus and operandi they are going to take or they are going to work with. Why other team?
Expender.
Yeah.
Sorry. Hello.
Hello, sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé mo lè contribute?
Ẹ ní láti a ní láti máa ṣe 2 2 minutes ní Expender.
Ẹ jọ̀ọ́ sir.
We don't have time. Oh, pressure ti wà. Ẹ lọ, ẹ ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Èmi náà mọ̀, I'm even on the this thing, pàápàá. I'm just a silent watcher.
Mo ẹ̀yin kọ́ mò ń bá wí.
But to my own, okay.
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
But to my own understanding, sir, it kò compulsory kí Mr. Muyiwa àti bàbá kọ́ wà nínú àwọn panels yìí because everybody are fighting for justice for Mohbad. They are only supporting Baba because Baba o, mo sorry láti sọ pé èèyàn tó léèyàn ni wọ́n sà. But èmi ò bá feel pé chairman, everybody, every host, everybody ti mọ àwọn host tó ti wà ní kínní láti for the past 7 months. They know the good ones, àwọn tó wà capable. Then let us choose out of àwọn tó ti wà capable kó jẹ́ panel. Kò sí company, kò sí movement tó ní ní panels. Out of the panel ló máa ní ẹni tó máa submit to the public. Mr. Muyiwa lè decide for the public because kò whatever fund tí wọ́n ń ṣe yìí is not from the family. Tó bá yẹ pé family wọn ló ń fund kìíní yìí ni, then he has a say. This is for public. He has no say. It's not compulsory Mr. Muyiwa or Baba be in the panel. No. Whenever the panel needs any submission from them, then they call Baba. After all, Baba náà ló choose Mr. Muyiwa then. Ìgbà tó ń sábì Baba ní ọ̀rọ̀ Mr. Muyiwa come up now pé Mr. Muyiwa should always speak for Baba. Ògùnfọ̀ ni Mr. Muyiwa jẹ́ fún Baba. Then why putting him on the top list then? That is my submission.
All right.
Ọlọ́run á fún wa ní.
Àmín.
Ah.
All right.
Please, can I quickly ask a question?
Hello, láti sinẹ́. Mo kí gbogbo lé o.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi?
Ẹ sọ̀rọ̀ lọ́wọ́ ń gbọ́ yín náà. Quick one.
Nǹkan tí mo fẹ́, nǹkan tí mi fẹ́ sọ is that Mr. Muyiwa, wọ́n pe àwọn ní family bàbá ni o. Ṣó ti yé yín? Nígbà tí case yìí dẹ̀ bẹ̀rẹ̀, àwọn ò expect kí Mr. Muyiwa kó wà nínú àwọn tó máa máa charge bàbá. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn pé wọn ò lè ṣe everything, wọn ò lè ṣe nǹkan fún wọn lọ́fẹ̀ẹ́, accepted. Now, nítorí owó GoFundMe of a thing ni Mr. Muyiwa àti question táwọn Mr. Andy tí wọ́n kó tí wọ́n ń bi bàbá yẹn pé báwo lẹ ṣe ṣe owó yìí, báwo lélẹ́yìí ṣe jẹ́, nǹkan báyìí ló yẹ ká fọwọ́ public ṣe, kò yẹ kí ó rí báyìí, kò yẹ kó rí báyìí. Ìtorí ẹ̀ ni máàlù yẹn ṣe mú group wọn tó dissolve ẹ̀, nítorí wọn ò fẹ́ kán máa query wọn lórí bó ṣe ná owó, so that wọ́n á lè mú owó public, wọ́n á lè ṣe yánmayànmá bó ṣe wù wọ́n, wọn ò ní lè account fún at the end of the day. Òun ni bàbá yẹn ṣe tú group tí wọ́n ná form ni wọ́n ṣe túká. Ọlọ́run wo gbogbo oníkálukú, gbogbo èrò ọkàn oníkálukú, gbogbo ẹ̀yin tẹ́ wá sínú Justice for Mohbad tó jẹ́ wípé nítorí àpò yín lẹ ṣe wá, Ọlọ́run mọ gbogbo yín, àṣírí yín ò dẹ̀ ní bò lágbára Ọlọ́run. Gbogbo tẹ́ bá fi àárọ̀ kójọ, Ọlọ́run á tú mọ́ yín lọ́wọ́ lọ́jọ́ alẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá síbẹ̀ nítorí pé kí bàbá yẹn lè rí justice, kí Mohbad lè rí justice, kó lè sùn, tẹ́ wá síbẹ̀, tẹ́ lónú kan, gbogbo tẹ́ bá kójọ pátápátá lọ́lọ́run á bá yín kójọ, á sọ di ìlọ́po mọ́ yín lọ́wọ́ o. Ṣe rí máàlù yẹn, ẹ jẹ́ kó step aside, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí bàbá ò bá lè sọ fún Mr. Muyiwa kó step aside, then kí bàbá fi public ilẹ̀ ń gbà yẹn, kí bàbá face warrant wọn. We don't want that man anymore.
All right.
Àfẹ́.
All right.
Ó yá, ẹ̀yin extender, round up, extender.
Extender, ó yẹ ìsọ̀rọ̀ tán. Kí Annie
Ó yá, round up. 2 minutes ní ẹjọ́.